Ọmọ òṣè ọmọlẹ̀, àwọn ọmọ ọmọkọ́mọ wọ̀nyí níbo láti ṣàwọn wá náà. Ẹ irú ọmọ yẹn báyìí, èèyàn kan náà ló máa bí, ló máa tì í dànù síta. Can you imagine? Guys, ó ti tó gbàtẹ́ ẹ máa sọ òótọ́ fún àwọn people wọ̀nyí o. Kí ló ń ṣe àwọn people wọ̀nyí náà? Ẹ yá ó yá wèrè ni. Èmi máa gba relevance. Téèyàn bá ń wá relevance, sọ fún mi. Èmi ti wà lórí TikTok since 2017. Lati is just coming to TikTok. Lati ẹ̀ṣẹ̀ dé TikTok ni. Àsìkò Mohbad ni Lati bọ́ sórí TikTok. You can't compare, please. You can see the difference what we do on this platform. Please, ẹ má dán wò mọ́ láyé yín. Ẹ rí i pé wọ́n á máa sójà ní mí ni. Ṣé mo dàbí àwọn tó máa kó àwọn èèyàn jọ sórí platform tí gbogbo ẹ̀ máa sọ̀rọ̀ sódì, eléyà sọ̀rọ̀ sódì, eléyà sọ̀rọ̀ sódì, ẹ yá wèrè ni? Wo má worry. Àwọn tó ń tiẹ̀ lẹ́yìn yẹn, àwọn tẹ́ jọ ń discuss Papayano, àwọn ló máa tiẹ̀ jáde. Ẹ lè máa sọ̀rọ̀ mi lẹ́yìn kí n máa gbọ́ ohun tí n bá gbọ́ tẹ́ bá sọ ní public. Wọ́n gbogbo yín tó ń pè ní gang, ẹ lè máa lọ máa sọ ẹ kẹ́ máa mú tí yín lẹ́yìn, kẹ́ lọ máa ṣe ìṣe ìwà ìbànújẹ́ tẹ́ máa ń wù yẹn, ẹ lọ máa wù lẹ́yìn. Tí n bá gbọ́ tẹ́ bá ṣe síta, ẹ ní gbérí mọ́ láyé yín. Okay, that's why sometimes ó dá kí èèyàn wà neutral. Èmi Papayano, èmi ò kí ń ṣe supporter lẹ́yìn anybody. Mo dá wà ní, mo dẹ̀ ń ṣe nǹkan mi. Ọjọ́ mo rí mu, mo sọ pé ọjọ́ mo rí jẹ, mo sọ pé ọjọ́ tí ò bá dẹ̀ sí, mo dẹ̀ tún sọ pé náà. Kí ló kọ́ mi kọ́ àwọn ọmọ olórí burúkú, àwọn olórí burúkú, àwọn olórí gbígbẹ wọ̀nyí náà? I don't understand. Hmm? I don't understand. No, guys, what we are saying here is this, right? There was a misunderstanding because I was comparing my issue with Lagata versus the one of Yomi Fabiyi and Olori Ebi. And then Olori Ebi came out this morning to try to say, Papariano, these things are not like that. That what happened was that Yomi Fabiyi was on a live after seeing that AI chat, right? Whereby they said that Karimo will give Arifa money, all those things. Then Yomi now attacked Olori Ebi by saying that this, can you see that this chat is now showing how Karimo was using Arifa to destroy justice? And now Olori Ebi at that time, this is somebody that you guys were sending to me. Now Olori Ebi, you should come out and explain. You should come out and explain how you guys could be sending someone like Arifa to me. Lati said this is what he heard that he didn't like. And he went live to address the whole issue. And which is right. Now, on the side of Yomi, Yomi, when you look at that chat, you have not even joined TikTok. Yomi, during that time, you have not joined TikTok. And when you later joined TikTok, Yomi, I don't think Olori Ebi will know whatever that is going on between Karimo and Arifa. Karimo was not even talking to Olori Ebi after some point when you came. And you know clearly that Karimo is dragging both you and Olori Ebi. So how can Olori Ebi know that Arifa is working with Karimo, their enemy, and push Arifa to you? So you see there that that was not needed. Yomi was not active in J4M. That's what I'm talking about. He wasn't active in J4M. Are you guys following up? Okay. So now we have seen the first mistake that is coming from Yomi, because you can't just accuse somebody. Do you understand?
Justice, which I see with my eyes like this. But again, as I said, when you are a leader and you cannot figure out a lot of things, you may be in trouble. Fight Olórí Ẹbí. It's not what I can get into. I can never support Yomi to fight Olórí Ẹbí. Láyé láyé. I can never. I cannot. Unless the only problem that we are having here is those who are trying to use Olórí Ẹbí platform. Some few moles tí ayé wọn ti bàjẹ́.
Ah.
Tí wọ́n pé wọn lè lọ dá platform títí wọn kalẹ̀. Wọn láéláyé kò sẹ́ni tó máa wò wọ́n. Kò sẹ́ni tó máa bá wọn ṣe torí wọn ṣe justice. Understand what I'm saying?
You remove it. Because of I can die from buy something.
They are the ones who are trying so hard to make that Olórí Ẹbí fight Yomi. And I want to tell something to people in Olórí Ẹbí platform. Tẹ́ bá sọ pé ẹ ṣe justice mọ́, àbí tẹ́ bá fẹ́ sọ pé ẹ support Yomi Fabiyi mọ́, kò ní ìdí náà, kò ní ìdí kẹ́ máa dárúkọ Yomi, kẹ́ máa sọ̀rọ̀ Yomi, ẹ filẹ̀. Ẹ fi àgbà hàn Yomi. Èwo ni àbọ̀ pé kẹ́ ẹ máa ba iṣẹ́ ẹ̀ jẹ́, kẹ́ ẹ dẹ̀ máa sọ pé ẹ support ẹ, ẹ dó ti ẹ ti bà gbogbo nǹkan tí ẹ ti ṣe àṣọ lórí ẹbí platform, ẹ ti ń bàjẹ́ nìyẹn o. If I were you, ẹ lè correct Yomi tí Yomi bá wà wrong, but pé kẹ́ ẹ gbé ìjà yẹn sọ́wọ́, kẹ́ ẹ tó pé ẹ fẹ́ ja ìjà yẹn, kì í ṣe ìjà kan tẹ́ need. Ẹ ti proof ara yín already pé you are for justice, but ẹ wà for nonsense. Tẹ́ bá rí nonsense, ẹ address it as nonsense. Pé kí Yomi kó máa suspect yín bẹ́ẹ̀ ṣe tó lórí justice, that is nonsense. Ẹ máa correct yẹ. Tẹ́ bá dẹ̀ fẹ́ bọ́, ẹ̀ dẹ̀ máa bó padà, ẹ̀ dẹ̀ máa hold díẹ̀ díẹ̀. Èwo ni àbọ̀ pé àwọn ọmọ kékèké kankan, àwọn ọmọ olórí burúkú, àwọn ọmọ elébi kankan kó wá jókòó sórí platform kó máa dá sọ̀rọ̀ ọ̀rọ̀ tí wọn ò mọ̀ sọ.
Na now you know say Lagata no be na olórí burúkú.
Wọ́n lọ record Yomi, wọ́n wá gbé fún olórí ẹbí. I don't know the last time tí àwọn èèyàn lọ record tí wọ́n wá gbé fún mi. I don't know the last time. Àwọn tó fẹ́ dá ìjà sílẹ̀ gangan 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 nìyí. And now I'm asking you, ìgbà tẹ́ ẹ bá ní kí Yomi má kí olórí ẹbí kó má sọ̀rọ̀ Yomi mọ́, kó má sọ̀rọ̀ gbogbo nǹkan tí àwọn èèyàn fi join olórí ẹbí. Ìgbà tẹ́ ẹ bá ní pé kó má sọ̀rọ̀ ẹ̀ mọ́, kí wá ní àwọn nǹkan tí Yomi, tí olórí ẹbí fẹ́ wá máa ṣe lórí platform? A máa sọ̀rọ̀ Nàìjíríà, ṣé ìyẹn nìkan làwọn èèyàn fẹ́ gbọ́ ni? Ok, so gbogbo àwọn tó lọ sí platform olórí ẹbí, wọn ò fẹ́ gbọ́n pa J4M mọ́. Ẹni tí wọn bá fẹ́ gbọ́n pa J4M mọ́, then ẹ má sọ̀rọ̀ J4M mọ́. Ẹ má dárúkọ anybody nínú J4M mọ́. Wọn dẹ̀ ní dárúkọ yín, I swear ajé. Understand? Èyí tó lóun wá live ayé okó àtòbò, àwọn tó ní òbò, àwọn òbò fàyà, ẹ̀dẹ̀ gbé òbò yín, ẹ lọ gbé fún content títí ẹ nìyẹn. Ẹ̀yin tí ẹ tẹ́ ẹ ní òbò fàyà, òbò iná, ẹ̀dẹ̀ lọ gbẹ́dọ̀ gbé lọ́kẹ́ lọ gbé sínú àdògán.
Wàhálà.
Àwọn tí òbò wọn ti jóná lánàá, kò sí anybody tó bá wọn, kò sí anybody tó máa sọ fún mi. Kọ́mọkùnrin wà kó má lè fẹ́ yàwó, kó má lè nílé, kó má lè lórí ilé, Hey, I don't know how people listen to nonsense. Ẹ̀yin tẹ́ ní òbò fàyà, ẹ̀yin tẹ́ ní òbò wèrè, ẹ̀yin tó tẹ́ kó òbò wèrè sábẹ́, ẹ kó lọ síbi tí tírélà wà. Òbò yín ni kò sẹ́ńbọ̀ tó bá yín du òbò yín, ẹ kó lọ sí ibi tí tírélà wà. Kó dẹ̀ wọ́ sínú òbò yín. I swear, gbogbo àwọn tó ń ṣe ọ̀rọ̀ okó àtòbò yìí, ká ní pé wọ́n sínú justice yẹn, justice yóò kò bá bàjẹ́ tó báyìí, kò bá bàjẹ́ tó báyìí. I'm telling you. Hmm? Ẹ ti wá mix okó àtòbò, ẹ ti wá mix ẹ mọ́ justice àti ẹ mọ́ anything mọ́. Téèyàn kan fẹ́ sọ̀rọ̀ justice nísìnyí, ẹ máa lọ gbé díẹ̀ síta, ẹ máa lọ gbé okó, ẹ máa lọ gbé ògùn ẹ síta. Hmm? Ẹ ṣe lọ máa ṣe tó kó yín tó wò yín, káwọn èèyàn kan dẹ̀ fi yín sílẹ̀, kí ẹ dẹ̀ fi àwọn tó fẹ́ ṣe justice, ẹ fi wọ́n sílẹ̀ kó máa ṣe justice wọn. Ẹ ń fi okó àtòbò discourage wọn ni, torí tẹ́nibọ̀dé bá ṣe analysis nísìnyí tí wọ́n bá gbádùn ẹ̀, wọ́n máa lọ gbé okó àtòbò ẹ̀ jáde. Ẹ rí i pé wọ́n wá bà justice jẹ́ nìyẹn. Hmm? Ocolization.
Localization.
Obolization.
Listen, guys, this is very important. Ẹ máa wéyẹ.
Na Zomo. He talk say he look like Zomo. And he said he has shown you people, he has shown you people the picture of Zomo. No, did I twist or I never twist anything now? When you Mohbad die, why they no dey call my name? No na talk now. No, na no na before Mohbad die, why una no dey talk talk?
Now,
Please hold on, I want to switch account. Let's go to Paparino direct. Oh, come on for them now. Please hold on now.
If ó jẹ́ ti sú àwọn jàre.
Si sbusta questo box, raga.
Throughout tó fi wà lẹ́gbẹ̀ẹ́ mi lórí ìjókòó, gbogbo ọwọ́ ẹ̀ pọ̀ mi ṣẹ̀ṣẹ̀ máa báyìí. Ọwọ́ àdúrà ẹ̀ pọ̀ ṣẹ̀ṣẹ̀ máa báyìí, kò lè sọ̀rọ̀. Kò lè wọ́n ó mọ ohun tó ṣẹlẹ̀ bra. At the end of the day, nígbà tí media máa bèrè lọ́wọ́ gbogbo yín rí, they asked Àdúrà, "Okay, this 3 seconds video, have you seen the video before? How long was it?" It's like 10 minutes. Okay, 10 minutes. Who and who are in the video? Cynthia, Wunmi, Mohbad, and one other person. Àwọn tó wà di oye tó ṣẹlẹ̀ ní ẹ tó wà di ẹlẹ́bọ̀tọ̀ ni ẹ máa ń dara yín láàmú. Wọ́n ní, "Who is the third person?" I can't say it. Ó máa bẹ̀rù ẹni yẹn because that person ó ní reason tó ṣe ń bẹ̀rù ẹ̀. Mo ń wò báyìí, mo ní, you are in front of the world. Ìyá Mohbad, gbogbo ẹ̀ ń jọ́ọ̀dì mọ́lẹ̀, ẹ̀ ń pariwo. I cannot even believe this. That woman, òun ló bí Mohbad. Àdúrà wa sọ pé àwọn mẹ́ta ló wà ní fídíò yẹn. Ẹni fídíò yẹn kì í ṣe ikú tó pa Mohbad. Ẹni fídíò tó ti pẹ́ ni, kò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad àbí kò tiẹ̀ involve violence. Kí ló fẹ́ stop àdúrà at that crucial moment láti sọ pé no, kò sí kankan nù ẹ, àwọn tó wà bẹ́ẹ̀, Mohbad, Wùnmí àti ọ̀rẹ́ Mohbad kan báyìí lọ́kàn wà bẹ́ẹ̀, ó tán? But because in that particular video, ọmọ ẹ̀ tó wà bẹ́ẹ̀, ó bá ní wọn lè sọ àbí mo parọ́ ní ẹ̀yìn yàn. Those people listening to me in the comments, can you react to the comments? What did Àdúrà said? I will look into my account. Ó ní òun ò lè sọ, òun ò ní dárúkọ. Àwọn tó wà ń bí, àwọn NRC làwọn tó wà ń bí yìí o, má gbé wọn wá sókè o, tó lórúkọ burúkú wa ṣé àìkọ́ gan pa síbi tó wà.
That was when we took a bold step. And the police began, they brought him inside the police station. Wọ́n ti ń lọ tọ́ lọ́wọ́ ẹ̀ ní mi ò gbà sẹ́ẹ̀. They don't drill him. Wọ́n ṣe dá padà ní ọ̀gbẹ́ni wa òun ló ṣẹ́ ni. They began to drill him. They said they should. Àwọn sì rò pé àwọn ti escape. Iṣẹ́ burúkú ló lò wájọ yẹn o. Ó ti gbá escape tán. Iṣẹ́ wọ́n sa iṣẹ́ yẹn gidi. AIG sọ pé okay, kọ́ máa lọ. They were supposed to go and drill him and obtain a statement. Bó ṣe dé sálẹ̀ bá kàn ní ẹ gbogbo ìwọ̀n àpè ìjọ mi kan. Níbo ẹ tí ṣe kankan lórí ẹ àkèrè eré burúkú wo nìyẹn? Ah, ọlọ́pàá ṣe ẹ please, please, ah. Mo wá pé àwọn kúrò ló burú bẹ́ẹ̀ o. Ọlọ́run ni mo wà bẹ́ẹ̀. Ká ní mo sì ń bẹ́ẹ̀, iṣẹ́ yẹn ti jẹ lọ. Ó ti mú level sára. Ó máa kọjá, máa jáde straight ní kò ní ibi tó ti mú level yẹn lẹ́yìn. That was when the police began to drill him. Kí n tí wàá sọ̀tọ̀ fún yín. Ọlọ́pàá gba gbogbo information lọ́wọ́ ẹ̀, wọ́n gba orúkọ Zomo lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ gbé sínú file, wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀. Òun sọ̀tọ̀ fún ilé ni o. Wọ́n ní, "You have done interrogating this boy. He must have confessed some certain things." Ẹ wọ́n ló dárúkọ, ó dárúkọ báyìí báyìí. Mo ní, so kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní ọdún òun mọ orúkọ onítàn, pé Zomo nìkan lòún mọ̀, pé Wùmí ló mọ̀, pé so Wùmí ni ó máa sọ ẹnìyẹn fún àkóṣà àkóṣà sọ gbóhùn tó sọ fún mi. I don't want to go into one city. Ẹ wọ́n ní sọ pé mi ìrírú oògùn burúkú yẹn rí, mo kàn ń já àgbo yín sí léde. Ọlọ́pàá tiẹ̀ kọ́kọ́ sọnù lọ, wọ́n gbọ́ clear cut, wọ́n dẹ̀ sọnù, wọ́n dẹ̀ filẹ̀ kó máa lọ, pé kó padà wá, pé they will call him tó bá ti tí wọ́n bá ti arrest Wùmí, because it's like òun fẹ́ trouble, ó sọ straight. Wọ́n bẹ̀ pé ẹ dẹ̀ mo kú o. Wọ́n ní ẹ̀tọ́ náà wọ́n pé the Zomo guy, they have to look. Tí wọ́n bá ti dé, Wùmí lọ́ ló máa fáwọn ní clue ẹ̀. Mo ní a lè dúró dìgbà yẹn. The Wùmí was not coming. Ìgbà tó kó Wùmí kó máa bọ̀, that was when they sent a bundle. Wọ́n bá kọ gbogbo lọ́yẹ̀, bá kọ lẹ́tà orí burúkú báyìí, wọ́n bá send lọ sí IG. AIG bá send sí department pé wọ́n ní kó má fọwọ́ kan Wùmí o, pé kó filẹ̀, pé Lagos State Government wà on top of it, kíní kan pé kò lè wá síbẹ̀ yẹn àyẹn pa níbo mo wí. Well done. That was when I now said, "No problem, this Zomo needs to come out." And I went straight, I went into the statement. Mi fẹ́ sọ ju ìwọ̀nba tẹ́ mọ́ lọ. That was when they realized that I've àṣírí ti tú. And then the man hunt for Zomo and Wunmi to come down to the station, Zone 2 area, zonal command. Mo táìmù ẹ̀ ló fi fẹ́ yàrá eré, ó ti fẹ́ gbọ́ ọ̀nà Kútọ́nù lọ ọ̀dọ̀ ibi tó wà. Wọ́n ti pè mí, wọ́n ti sọ ibi tó wà fún mi. Àwọn ní ee Zomo fóònù ẹ̀ púrú kò lọ mọ́. Gbàgbà máa track Zomo yìí, ó ti ní Port Harcourt. Wùmí kọ́kọ́ lọ Ìbàdàn, from Ìbàdàn ó dẹ̀ rán Kútọ̀. These are stress táwọn fún ìwọ̀n yàn ṣe. And at the end of the day, ẹ lọ wo reaction bàbá Mohbad pẹ̀lú Zomo yìí.
That Baba Mohbad don't be your problem.
Ẹ lọ wo reaction. So for this case to now get to the stuff, ohun tí ọlọ́pàá máa fi arrest àti Zomo àti bàbá Mohbad ó wà lẹ̀. When it is time, they will arrest them. Èmi lè ní sọ jẹ́ lọ. Ohun tó ṣọ́ọ̀jì ní pé wọ́n
Na Baba Mohbad head na dey worry you so.
Àbánikọ́ wọn máa dání.
So you wanted to arrest Baba Mohbad so that you can come and be picking money from TikTok.
Let's just keep our fingers crossed.
Only.
Ẹ̀gbọ́n tó ń
Call my name. Hey. Àwọn olórí burúkú yìí, àwọn tó ń pè wọ́n ní ṣoríire fún God, because I go dey swear for all of una from A to Z. Anybody wey call my name, knowing or knowing you say I know about wetin I no know.
This Zomo, ẹ bá lọ wo orúkọ ẹ̀, Zomo lè ló.
Hello. The way Yomi pronounce Zomo. Oh God. Oh my goodness. Oh God. This problem. Oh my God.
Perkins wá bẹ́ẹ̀ bá sọ̀rọ̀, kó sọ wípé number one, before Yomi Fabiyi came out in 2025 to speak about you at all, kí ni handle ẹ̀? Kí ló ń jẹ́? I have it in archive. Ó wà ní, it's part of the evidence of it. Kí ló ń tó ń jẹ́ Zomonization? Because Mohbad ní modernization. Why are you bearing that name? And why did you switch immediately? Immediately wọ́n ní pé ah, ọ̀kadìkà ó edit orúkọ ẹ̀, ó bọ́ sí Zomoli Street, ó yà padà sí ẹsẹ̀ àárọ̀ ẹ̀. Ẹ máa gbọ́ lọ, kò ṣe pé bóyá ọkà lára o. Reverse psychology ní gbogbo ẹ̀mọ̀gbẹ́ sójà ni ó ń fẹ̀ fún.
You go die young. You pikin. Mohbad, see, Becky, say you dey hear me. Mohbad message me himself, message me for Instagram before my Instagram disable. Say, "Come to the house, my bro." Person wey say
Ṣe ti gbọ́? Ó ní before the Instagram disable, gbogbo ẹ̀ máa ń disable ni òkúbó kì í bímọ sí tòsí.
Honest speaking, hello guys, Yomi is making a serious point. Yomi is making a serious point here. She understand. You see, all these guys, they are very technical. Before your Instagram disable, what disable your Instagram? I don't understand. I don't understand.
You should ask which year.
Because People will ask you to bring the message. This guy go just go by himself for nothing, I swear. Yeah, well, who disable your Instagram? Why? Where? How? How?
Ask him which year before you be joining Yomi. Which year?
But come to the house, my bro. Baba Mohbad and Bukky Jesse came out, say there is nothing like Zomo. That Zomo délé Mohbad rí o. So the question is, if on that night, ẹ máa gbọ́,
Come to the house, my bro. Abeg, wetin ṣe wetin I dey do for am? Shey you know?
Ìjà activist àti soldier. Now we have a actor, ìjà actor versus soldier.
If the actor pass the activist, the soldier pass Yomi, go beat am well well.
Where is it into? Or ìjà ex-soldier àti ex-actor. Ah God, I don't even know what to say now about this now. As in like, because when I hear from Perkins home, I felt bad a little bit. Okay, but now when I hear from Yomi now, Yomi is making points. Why is this guy saying his Instagram was disabled? That Mohbad told him to come home.
You ask which year.
Which home? How? And you said since one year you have not seen Mohbad or something like that.
Ask him which year.
You were not even in Nigeria. Bro, all these things are not farabalẹ̀ kó tó ọ̀rọ̀ ẹjọ́ kó make sense. Ó máa kó bára you go rope yourself o.
Nothing rope na Yomi dey pour water for una mouth.
Wetin fit no concern you. Because in investigation, they won't see whether you are consistent or you are not consistent. Whether you are saying things that make sense or not. Then go put am for your head. Now you go explain the reason why you dey do all these things. Yomi, Shama investigate. You be activist, you be NGO.
You no understand?
Ẹ̀rí
Ah,
ẹ ṣe máa kí ló ń feel ẹgbẹ́ kọ̀tọ̀kọ̀tọ̀. Ẹ jọ ṣó make sense? Come to the house, bro. Ẹni tí ò délé Mohbad rí, Mohbad dẹ̀ máa ní come to the house, bro, ní alẹ́ ẹjọ́ yẹn. Ẹ jẹ́ báyìí dá padà ìkéṣẹ̀ ẹ̀ tẹ́ bá ń bóyá lọ. Ẹ jẹ́ pé bóyá ọlọ́pàá gan ló yẹ kó ló yẹ ṣe wàá pàgọ́ ló yẹ lọ́ ṣe fíìmù.
Àwọn olórí burúkú ni àwọn tó ẹgbẹ́ wọn ní ṣòro èrè fún God. Because I dey swear for all of una from A to Z. Anybody wey call my name.
Àgbàyà ni Yomi. Yomi, ẹ fi Zomo sílẹ̀, leave Zomo. Kí ni Zomo ṣe? Ẹ ṣe bí is it a crime to be a soldier? Ó ní Mohbad ní come to my home. Wọ́n dẹ̀ ti disable Instagram ẹ̀. Yomi, ṣé ẹ tún fẹ́ ṣe forensic lórí fóònù Zomo ni? Yomi ní kò wọ́n tún gbé padà. Ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́, fún àǹfààní ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́.
Ẹ jẹ́ pé bóyá lọ. Ẹ jẹ́ pé bóyá ọlọ́pàá gan ló yẹ kó ló yẹ ṣe wàá pàgọ́ ló yẹ lọ́ ṣe fíìmù.
Mo ń bọ̀ náà.
That's it. But come to the house, my bro. Baba Mohbad and Bukky Jesse came out, say there is nothing like Zomo. That Zomo délé Mohbad rí o. So the question is, if on that night, ẹ máa gbọ́,
Come to the house, my bro. Abeg, wetin.
Ṣé wetin I dey do for am? Shey you no understand?
I dey feel.
Ah.
Ẹ ṣe máa kí ló ń feel ẹgbẹ́ kọ̀tọ̀kọ̀tọ̀.
Yomi, you are the one just twisting it.
Àgbàyà ní àgbàyà.
Come to the house, bro. Ẹni tí ò délé Mohbad ni Mohbad dẹ̀ máa ní come to the house, bro, ní alẹ́ ẹjọ́ yẹn. Ẹ jẹ́ báyìí dá padà ìkéṣà ẹ̀ tẹ́ bá bóyá lọ.
Not alẹ́ ọjọ́ yẹn. Ha, Yomi.
Ẹ jẹ́ pé bóyá ọlọ́pàá kan ló yẹ kó ló yẹ ṣe wá
You want to use this one to lie.
Àwọn olórí burúkú èèyàn, àwọn tó yẹ pé wọ́n ní ṣoríire fún God, because I go dey swear for all of una from A to Z. Anybody wey call my name, know or know you say I know about wetin I no know, e go die young. Im pikin. Mohbad, see, Becky, say you dey hear me. Mohbad message me himself, message me for Instagram before my Instagram disable. Say, "Come to the house, my bro." Person wey say, "Come to the house, my bro," abeg, wetin ṣe wetin?
Okay. Prime Boy, Wunmi sọ fún Prime Boy, "Don't come home for now." But eléyìí ní Mohbad sọ fún òun pé, "Come to the home, my bro."
Not that same year.
Ìgbà wo ló sọ bẹ́ẹ̀ o? Go and bring your Instagram, jẹ́ ká kà á, jẹ́ ká rí bí níbi tó sọ pé "Come home, my bro." So ìgbà wo ni wọ́n wá lọ home? Ṣé lálẹ́ lóòrùn yẹn ni wọ́n padà lọ home? Ìgbà wo ló lọ home? Torí wọ́n ti lọ pàdé home, Mohbad ti kú, ilé ni ó kú sí. Ìyábọ̀ Òjó ní he died at home. Okay, Mohbad ní "Come to the home, my bro." Ó dẹ̀ kú sí home. Ẹ wo analysis. Ọmọ.
I dey do for am. Shey you no understand?
Ebi pa mí, I'm hungry.
Ah, omo, you still call my papa say, "How far, where, how far, where I dey?" Say make I come show inside. If he need me around him, if he wants me around him, if he feel me around him, then he needs me, then he will send location.
10 years, no see no ṣe bí ọkọ ọkọ fi mi bàjá, ó fi mi bàjá, ó fi.
Tó wà lẹ́yìn àwọn other people yẹn, Mohbad can never get justice. Mo follow Babura, Mohbad is gonna get justice. He's gonna get justice and he's gonna get it the right way. Trust me. And that is why even everything we are doing here, he never appreciates it. Nígbà tí wọ́n mú Dàmọ́lá yẹn, who was another stage person, àdúrà ò sí mbẹ̀ yẹn, ò tiẹ̀ yọjú rárá. Wọ́n ládùúrà ló competition. Mo wà ń bẹ̀. Bàbá Mohbad yìí ló kú sí wàhálà, òun ló dúró bẹ́ẹ̀ dandan. And he told the public that he spent 3 million on Damola's case. Wọ́n béèrè pé kí ló kàn yín pẹ̀lú Damola, ẹ máa náwó public fún Damola 3 million. Throughout the time I was struggling with the police inside the police command, why the department here, nothing. Nothing absolutely what he did to protect or even fight or stand by me. Èmi lè ní jà fún Mohbad mẹ́. And it was a terrible risk because I went there with my only 3-year-old boy. Really. When we got to Panti, the same thing. Ìyá Mohbad nínú Mohbad bẹ̀. Just kò ṣe pé mo tiẹ̀ sọ pé they are meant to arrest even everybody in the house. But spirit Mohbad ti àdúrà jáde. Ó ṣàlàyé ohun tó ṣẹlẹ̀. Ó dẹ̀ bàbá ìyá àti ìyá yìí lọ́ tún protect. Torí pé ọmọ yẹn ń wo kẹ́ yẹn ń wò ní wo pé ń tẹ́lẹ̀ sọ kó ṣẹlẹ̀ tó involve mi nìyẹn. Èyí tó kù sọ bàbá yẹn under the bus tó bá yẹ. It's just that eventually the Mohbad is going to get justice. Trust me, àwọn tó máa gba highest sentence, Wùmí àti bàbá Mohbad, àwọn ló máa lead iwájú, then every other person will follow. Mark today's day down.
Na you dem go carry put for highest sentence. Dem go even put you for life imprisonment only.
Any other person, wọ́n lè wá gba extra ìlábẹ̀ tí wọ́n.
Ole, Yomi, ole.
We come today's day down.
Trust foundation that you have.
And don't be surprised, that is why báwọn méjì wá yẹn, wọ́n máa jọ ṣọ̀tá kú ni. Òun ni wọ́n ṣe sọ pé at this stage it is over and kò lè settle mọ́. But when it comes to investigation, ọlọ́pàá iná la máa takú sí lọ́rùn. That's why we need this court. That's why we need the court. It's not a small battle.
It's not a small battle. Ń bọ̀. Jìgìjìgì ṣápá Èdùmàrè ó gbóná fẹlifẹli ń bọ̀.
And now, I talk am say Yomi sef no talk say.
This is the voice of the Zomo guy speaking with Perkins yesterday. It was sent to me, so listen carefully. You see, listen, guys, this is very important. Emma Williams.
Na Zomo. He talk say he look like Zomo, and he said he has shown you people, he has shown you people the picture of Zomo. So now, did I twist or I never twist anything now?
When Mohbad die, why they no dey call my name? Mo na talk now. No, na mo na wey before Mohbad die, why una no dey talk talk talk?
Now, he's asking that when Mohbad died, why was his name not being mentioned? We are dealing with a deflated police investigation, a criminal cover up by the family. They know the real people that were involved. When we had a press conference and the press, the media, àwọn ẹni nígbà tí ìyá Mohbad àtàdúrà wá yẹn àti King White yẹn lójú ara wọn, àwọn fẹ́ wá ba àkọ́tà ṣe jẹ́. Gbogbo wọn mọ̀ pé àdúrà ta ti ṣe, èṣù ló tì wọ́n jáde pé ẹ máa bọ́ ta. Mohbad wá takú sí wọn lẹ́yìn pé ohun tí ayé fẹ́ gbọ́ tí Yomi yẹn máa gbọ́ tó move, I need it. Wọ́n bá ti àdúrà wa throughout tó fi wà lẹ́gbẹ̀ẹ́ mi lórí ìjókòó, gbogbo ọwọ́ ẹ̀ ń pọ̀ mi ṣẹ̀ṣẹ̀ máa báyìí, ọwọ́ àdúrà yẹn ń bọ̀ ṣẹ̀ṣẹ̀ máa báyìí, kò lè sọ̀rọ̀, kò lè wọ́n ó mọ ohun tó ṣẹlẹ̀ bra. At the end of the day, nígbà tí media máa bèrè lọ́wọ́ gbogbo yín rí, they asked Àdúrà, "Okay, this 3 seconds video, have you seen the video before? How long was it?" It's like 10 minutes. Okay, 10 minutes. Who and who are in the video? Cynthia, Wunmi, Mohbad, and one other person. Àwọn tó wà di oye tó ṣẹlẹ̀ ní ẹ tó wà di ẹlẹ́bọ̀tọ̀ ní ẹ máa ń da ayé láàmú. Wọ́n ní, "Who is the third person?" I can't say it. Ó máa bẹ̀rù ẹni yẹn because that person ó ní reason tó ṣe ń bẹ̀rù ẹ̀. Mo ń wo báyìí, wọ́n ní you are in front of the world. Ìyá Mohbad, gbogbo ẹ̀ ń jọ́ọ̀dì mọ́lẹ̀, ẹ̀ ń pariwo. I cannot even believe this. That woman, òun ló bí Mohbad. Àdúrà wa sọ pé àwọn mẹ́ta ló wà ní fídíò yẹn. Ẹni fídíò yẹn kì í ṣe ikú tó pa Mohbad. Ẹni fídíò tó ti pẹ́ ni, kò dẹ̀ ní kankan ṣe pẹ̀lú ọ̀rọ̀ ikú Mohbad àbí kó tẹ̀ involve violence. Kí ló fẹ́ stop àdúrà at that crucial moment láti sọ pé no, kò sí kankan nù ẹ, àwọn tó wà bẹ́ẹ̀, Mohbad, Wùnmí àti ọ̀rẹ́ Mohbad kan báyìí lọ́kọ̀ wà bẹ́ẹ̀ ó tán? But because in that particular video, ètò wà bẹ́ẹ̀, ó bá ní wọn lè sọ àbí mo parọ́ ní ẹ̀yìn yàn. Those people listening to me in the comments, can you react in the comments? What did Àdúrà said? I will look into my archive. Ó ní òun ò lè sọ, òun ò ní dárúkọ. Àwọn tó wà ń bí, àwọn NRC làwọn tó wà ń bí yìí, má gbé wọn wá sókè o, tó lórúkọ burúkú wa ṣé àìfọ́ gan pa síbi tó wà. That was when we took a bold step and the police began, they brought me inside the police station. Wọ́n ti ń lọ tọ́ lọ́wọ́ ẹ̀ ní mi ò gbà sẹ́ẹ̀. They not drilled him. Wọ́n ṣe dá padà ní ọ̀gbẹ́ni wa òun ló ṣẹ́ ni. They began to drill him. They said they should. Àwọn tí rò pé àwọn ti escape. Iṣẹ́ burúkú ló lò wájọ́ yẹn o. Ó ti gbá escape tán. Iṣẹ́ wọ́n sa iṣẹ́ yẹn gidi. AIG ti sọ pé okay, kọ́ máa lọ. They were supposed to go and drill him and obtain a statement. Bó ṣe dé sálẹ̀ bá kàn ní ẹ̀ lókè wọn á pè é jọ mi kọ́. Níbo ẹ tí ṣe kọ́kọ́ lórí ẹ̀ àkíní eré burúkú wo nìyẹn? Ah, ọlọ́pàá ṣe ẹ please, please, ah, mo wá pé àwọn kúrò ló kúrò bẹ́ẹ̀ o. Ọlọ́run ni mo wà bẹ́ẹ̀. Ká ní mo sí bẹ́ẹ̀, iṣẹ́ yẹn ti jẹ lọ. Ó ti mú level sára. Ó máa kọjá, máa jáde straight ní kò ní ibi tó ti mú level yẹn lẹ́yìn. That was when the police began to drill him. Kí n tí wàá sọ̀tọ̀ fún yín. Ọlọ́pàá gba gbogbo information lọ́wọ́ ẹ̀, wọ́n gba orúkọ Zomo lọ́wọ́ ẹ̀, wọ́n dẹ̀ gbé sínú fáìlì, wọ́n dẹ̀ dákẹ́ síbẹ̀. Ó sọ̀tọ̀ fún ilé ni o. Wọ́n ní, "You have done interrogating this boy. He must have confessed some certain things."
Ẹ wọ́n ló dárúkọ, ó dárúkọ báyìí báyìí. Mo ní so kí ló wá ṣẹlẹ̀? Wọ́n ní ọdún òun mọ orúkọ onítọ̀hún, pé Zomo nìkan lòún mọ̀, pé Wùmí ló mọ̀, pé so Wùmí ni ó máa sọ ẹnìyẹn fún àkóṣà àkọ́ṣà sọ gbóhùn tó sọ fún mi. I don't want to go into one city. Ẹ wọ́n ní sọ pé mi ìrírú oògùn burúkú yẹn rí. Mo kàn ń já àgbo yín sí léde. Ọlọ́pàá tiẹ̀ kọ́kọ́ sọnù lọ. Wọ́n gbọ́ clear cut, wọ́n dẹ̀ sọnù, wọ́n dẹ̀ filẹ̀ kó máa lọ, pé kó padà wá, pé they will call him tó bá ti tí wọ́n bá ti arrest Wùmí, because it's like òun fẹ́ trouble. Ó sọ straight. Wọ́n bẹ̀ pé ẹni mo kú o. Wọ́n ní ẹni tó láwọn pé the Zomo guy, they have to look. Tí Wùmí bá ti dé, Wùmí lọ́dún máa fún àwọn ní clue ẹ̀. Mo ní a lè dúró dìgbà yẹn. The Wùmí was not coming. Gbàtọ́ pé Wùmí kó máa bọ̀. That was when they sent a bundle. Wọ́n bá kọ ogun lọ́yẹ̀, bá kọ lẹ́tà orí burúkú báyìí, wọ́n bá send ẹ̀ lọ sí IG. IG bá send ẹ̀ sí department pé wọ́n ní kọ́ máa fọwọ́ kan Wùmí o, kọ́ filẹ̀, pé Lagos State Government wà on top of it, kíní kan pé kò lè wá síbẹ̀ yẹn àyẹ̀wò pa níbo mo wí. Well done. That was when I now said, no problem, this Zomo needs to come out. And I went straight, I went into the statement. Mi ìfẹ́ sọ ju ìwọ̀nba tẹ́ mọ́ lọ. That was when they realized that I've àṣírí ti tú. And then the man hunt for Zomo and Wunmi to come down to the station, Zone 2 area, zonal command. The time ẹ̀ ló fi fẹ́ yàrá eré, ó ti fẹ́ gbọ́n ọ̀nà Kútọ́nù lọ. Ọ̀dọ́ ibi tó wà, wọ́n ti pè mí, wọ́n ti sọ ibi tó wà fún mi. Àwọn ní ee Zomo, fóònù ẹ̀ púrú kò lọ mọ́. Gbàdá wa track Zomo yìí, ó ti dé Port Harcourt. Wùmí kọ́kọ́ lọ Ìbàdàn, from Ìbàdàn ó dẹ̀ rán Kútọ̀. These are stress táwọn bí wọ́n yàn ṣe. And at the end of the day, ẹ lọ wo reaction bàbá Mohbad pẹ̀lú Zomo yìí. Ẹ lọ wo reaction. So for this case to now get the stuff, ohun tí ọlọ́pàá máa fi arrest àti Zomo àti bàbá Mohbad, ó wà lẹ̀. When it is time, they will arrest them. Èmi tẹ̀lé sọ jẹ́ lọ. Ohun tó ṣọ́ọ̀jì ló wọ̀n ní abá mi bí tí mo wà yìí. Abanikọ́ wọn máa dá ni. And I won't say more than that. So let's just keep our fingers crossed. Ẹ̀gbọ́n ẹ̀gbọ́n tó ń
Call my name. Hey. Àwọn olórí burúkú yìí, àwọn tó yẹ pé wọ́n ní ṣoríire fún God, because I go dey swear for all of una from A to Z. Anybody wey call my name, knowing or knowing you say I know about wetin I no know.
This Zomo, tẹ́ bá lọ wo orúkọ ẹ̀, Zomoli ló ń jẹ́ TikTok. Tí Perkins bá fẹ́ bá sọ̀rọ̀, kó sọ wípé number one, before Yomi Fabiyi came out in 2025 to speak about you at all, kí ni handle ẹ̀? Kí ló ń jẹ́? I have it in archive. Ó wà ní, it's part of the evidence of it. Kí ló ń tó ń jẹ́ Zomonization? Because Mohbad ní modernization. Why are you bearing that name? And why did you switch immediately? Immediately wọ́n pé ah, ọ̀ka ti ká ó edit orúkọ ẹ̀, ó bọ́ sí Zomoli Street, ó yà padà sí ẹ̀sìn àárò ẹ̀. Ẹ máa gbọ́ lọ, kò ṣe pé bóyá ọ̀ka lára o. Reverse psychology, gbogbo ẹ̀mọ̀gbẹ́ sójà ni ó ń fẹ̀ fún.
You go die young. Im pikin. Mohbad, see, Becky, shey you dey hear me? Mohbad message me himself, message me for Instagram before my Instagram disable. Say, "Come to the house, my bro." Person wey say
Ṣe ti gbọ́? Ó ní before the Instagram disable, gbogbo ẹ̀ máa ń disable ni òkúbó kì í bímọ sí tòsí. But "Come to the house, my bro." Baba Mohbad and Bukky Jesse came out say there is nothing like Zomo, that Zomo délé Mohbad rí o. So the question is, if on that night, ẹ máa gbọ́ o.
"Come to the house, my bro. Abeg, wetin ṣe wetin I dey do for am? Shey you no understand?
Ẹ̀rí.
I dey feel. Ah.
Ẹ ṣe máa kí ló ń feel? Ẹ gbọ́ kọ́tọ̀kọ́tọ̀. Ẹ jọ, ṣó make sense? "Come to the house, bro." Ẹni tí ò délé Mohbad rí, Mohbad dẹ̀ máa ní "Come to the house, bro" ní alẹ́.
Bóyá lọ. Ẹ jẹ́ pé ọlọ́pàá kan ló yẹ kó ló yẹ ṣe pàápàá gan ló yẹ lọ́ ṣe fíìmù.
Àwọn olórí burúkú yìí, àwọn tó yẹ pé wọ́n ní ṣoríire fún God, because I go dey swear for all of una from A to Z. Anybody wey call my name, knowing or knowing you say I know about wetin I no know, you go die young. Im pikin Mohbad, see, Becky, shey you dey hear me? Mohbad message me himself, message me for Instagram before my Instagram disable, say, "Come to the house, my bro." Person wey say, "Come to the house, my bro," abeg, wetin shey wetin I dey do for am? Shey you no understand?
I dey feel you.
Ah, omo, you still come my papa say, "How far, how far, where I dey?" Say shey make I come show inside. If he need me around him, if he wants me around him, if he feel me around him, that he needs me, then he will send location and I go and meet him. I no dey do pass myself. If people see us together, I never see the Majago for my life. Na as I follow am comot go club. You understand? Many people, all the people wey I know, big big people, we Rexy, we go dey studio together. I swear to God Almighty, I no me, lot of celebrities wey that, you understand? Come dey say na him ṣe kinní kan, na him ṣe kinní kan. E no go better for una. Anybody wey talk say me o, I know about Mohbad death o, e no go better for generation. Their generation will surely pay for it o. As I dey cry inside, as I dey weep inside, na so the person go dey cry internally wey be say nobody go help am. God no go. Me, I maintain my this thing now. I dey my lane now. Because
Two of them, this guy, this you are mad for tẹ́lẹ̀ ìkókó ṣe máa pa ẹni kó tó àgbáyé kó sọ ìyá ẹ̀ ló ra káàdì fún mi àbí ìyá ẹ̀ ló ra kóòtù mi. Ẹ̀ níjọ ṣe oríire pọ̀, ògùn ló jọ máa pa ọgbọ́n yín. Ẹ when I no see all of una all this while, I call you now. When I no see una all this while, I call you now. Me I dey fans. You come come here now, come dey talk, come dey spit rubbish. If you have conscience, where una conscience dey when we start justice for Mohbad? Where una conscience dey when they dey spoil me? I bring person come here team and they ask, omo, you these people from TikTok, una be evil people. Gbogbo jẹ́ ló máa pa ẹ̀yin.
So can you see that? What did you deduce? Ẹ má lọ far. From what I know, má jẹ́ kí n lọ sí owó side bẹ́ẹ̀. But the police needs to arrest Zomo, arrest Adura. The CCTV of the house is available. Top àti àwọn ará gbogbo nǹkan help wa láti extract the full video of Adura. That's the justice that the spirit of Mohbad had provided for this struggle. They've tried to delete many things. They've been able to say gbogbo àwọn tó wà nílé ẹ̀wọ̀n ní sọ̀rọ̀ jáde. But they are not God. Gbàtàdúrà ti sọ̀rọ̀, ti sọ nìyẹn. When gbogbo ìtàn package gbé Dàmọ́lá kan yẹn ni fake, is a four person. It was later. Èmi náà wọ́n á wí, okay, ẹ bá ní Dàmọ́lá ni, ẹ má kànjú, ẹ má worry. Dàmọ́lá was equally part of those that took Mohbad's body to the hospital. So he must tell us what happened to Mohbad before he was taken to the hospital and declared brought in dead. They did a whole lot of job to remove the key people from the earlier talk. So why, if he claimed to be Mohbad's friend, he is angry that they mentioned. The question is why Adura said you are in the video. Emiko. So why are the police in Lagos State covering up the video? See, Àdúrà sọ pé Zomo wà nú ẹ̀. And he's there, is acting like Jack Bauer. It's because the police in Lagos State compromised. But now we are going to be the next. We're going to be, oh no, sọ̀rọ̀ bí because we have other things I'm going to sọ̀rọ̀ jù. Let's wait and see what the police will do. Wait. They must never see us coming. Let's wait. So, lábẹ́ bó ti lè wọrí. Most important thing is that police should do the right thing, bring the full video out, and arrest Adura. Because it's always very important. It's very, very important. Kí Zomo tiẹ̀ sọ, kó tiẹ̀ gbé mi lọ, irú Zomo yìí sìn tó ń lérí yìí sìn. Mi ò kàn expect kó kàn máa pariwo lásán. Sue me to court. But go and file a petition against me. Ẹ rí i pé ní last time, this Perkins is now close to Baba Mohbad. He needs to be careful. Ẹ má dalẹ̀, ẹ má sọ̀kò làṣà. Ẹ má betray Mohbad, whoever you are. You must stand tall and stand tall to the end. Look at the burial. Wùnmí ò lọ́wọ́ lókun Mohbad. But wọ́n ń ṣe burial Mohbad, wọ́n di Wùnmí ń báyìí. Èèyàn kan di aṣọ funfun mú. Ó dẹ̀ clip ẹ̀, ó tún gbà kan lọ́wọ́ èèyàn kan tó wọ hoodie. Who looks like Zomo? The same thing with. So the question is, we know why what ẹ má jẹ́ àsọ̀rọ̀ jọ ìwé ẹ̀yin tèmi. Let's wait on God. Àṣírí wọn gbọ́dọ̀ tú. Gbogbo ẹ̀yin tẹ́ gé àgbàlagbà náà, tẹ́ wà public, tẹ́ jẹ́ tó yẹn ẹgbẹ́ ẹ̀yin bàbá mọ́nímọ́ní, ẹ̀yin náà bá wa dìde sí i, bá ṣe ń bẹ̀ yín lọ́wọ́ ẹ̀ láti Èkìtì ní o, láti Ọ̀ṣun ní o, àwọn nǹkan tẹ́ bá lè bá wa ṣe, ó yẹ yín, ẹ bá wa bá àwọn àgbàlagbà, àwọn tó láyé, ẹ dárúkọ ọ̀rọ̀ Mohbad, ẹ bá wa ṣe nǹkan kan, ẹ send fídíò ẹ sí mi, máa post ẹ. Ìwọ tó bá lórí ọ̀fẹ́ tó lè bá wa bọ Ògún, ẹ bọ Ògún, Ògún, ẹ tún ẹ bá lè yìnbọn sí, ẹ yìnbọn sínú ẹ kó lè jà fast fast, kó ní pàṣẹ gbogbo wọn tú. Gbogbo àwọn tó bá ń ṣiṣẹ́ tó ń bá wọn dáwọ́ bò kọ́ ṣẹlẹ́yà. Èyí tó bá ti fún ní wọ́n ní sáì tó ṣẹlẹ́yà fẹ́rẹ́fẹ́ tí ó gbọ́, ẹ jẹ́ kí ikú tẹ̀lé àkókò ya wèrè. A gbọ́dọ̀ dáwọ́ yẹn dúró torí àwọn ń ṣe ògùn ní àdúrà làwa ṣe. Ẹni tó bá mọṣẹ́ èṣù gangan is the custodian of justice. Go and google it, the role of Èṣù. And realize pé you have been deceived. Nígbà tó a bá sọ wípé God of David, David tó rí ìyàwó níyàwó tó bá sùn, tó ti ọkọ ẹ̀ sójú ogun, tó ní kó lọ pádànù, àwọn kan dẹ̀ ń ṣàdúrà the God of David, ṣùgbọ́n wọ́n á sọ wípé Ògún, Ṣàngó, àwọn yẹn wọn wà òkè. Ẹ ti understand? Ṣe ń bọ̀ lọ kí lè máa jẹ wọ́n ti wá sí comment section tó ti ń sọ kọ́ńtọ̀kọ́tọ̀. So that's just what we have. Òótọ́ ọ̀rọ̀ lè ká má sọ. There is a way I can speak. There is a way I can put things out on social media yàtọ̀ sí ojú ayé. Maybe you guys will understand better. I will.
10 years I no see money. Ṣé ìbí ọkọ̀ ọkọ̀ fi mi tajà? Ó fẹ́ mi tajà. Ó fẹ́ mi lówó yìí mi dẹ̀ sí.
Ṣé ẹ gbọ́ ìyá tó bí ọmọ? Ṣé ẹ gbọ́ ìyá tó bí ọmọ? Ìyá Mohbad ní Mohbad kọrin 10 years I no see money. Wípé Mohbad fóun tajà, ó fóun rí owó. Ṣe é pé aláti máa gbàdúrà dáadáa? Ẹ máa gbàdúrà o. Kọ́lá jẹ́ parọ́ gidi bí wa o. Wọ́n tó rí gidi bá bí ẹ, o mọ value. Now listen again, guys.
Bàbí ìdẹ̀dẹ̀ gbà. 10 years I no see money. Ṣé ìbí ọkọ̀ ọkọ̀ fi mi tajà? Ó fẹ́ mi tajà. Ó fẹ́ mi lówó yìí mi dẹ̀ sí. Ó ṣe sọ. Pé tí o bá fi kọ́ ní ẹ̀ lè mọ mí. Yes. Tí o bá fi kọ́ ní ẹ̀ lè mọ mí lè ní bá síta o. Ibi tí mo bá wà nìyẹn. Ṣùgbọ́n tí mo fi kọ́.
Ṣé ẹ sọ pé kọ́nà dájú mi, God forgive me for what I'm saying. I don't think this woman is fully mentally Son that was murdered. Ẹni so that means pé ìdí tí òkú Mohbad fi ń jà, I'm beginning to like look at the spiritual angle of why this boy's case must be resolved. If not, ọlọ́mọ ìgbìmọ̀ burúkú ṣẹlẹ̀ o. It's like a lot of people around him, in spite of inú rẹ̀, in spite of his good behavior, everything, wọ́n ti bottle up seeds of anger. Ọmọ mi yẹn sọ ní àwọn oní bàbá yẹn wọlé, ó ní first thing tó sọ kó fọ́kọ ọmọ ẹ̀ ní pé tí omi tó bá rẹ̀ yí ara ẹ̀ dé, and he began to ask for property. Ìyá sọ bí nsìn, ó ní 10 years, ó ní 10 years I don't see mommy. Ó ní ṣe rò pé inú òun ti kó fóun tajà, pé fóun tajà. This is beyond. But let's hear from the friend first, Zoro. For you to know that Mohbad died on the 11th. Mohbad was never alive on the 12th. But on the kúkúrú on the 12th, Mohbad was never alive.
Arrange normal about
It was not me and because
Be like, "Yo, let's record this shit."
This is the room.
It took like 2, 3 hours. And Mo was really like, "Yo, let's record this shit." And I feel like for a lot of people, they will be like, "Let's call it a day." But he didn't. Just stayed there. Me, I just rushed. I arranged normal abacha, arranged things that I thought he would like, just to make sure that he understand that I appreciate that he's waiting, waiting for me, waiting for the thing, this thing to happen. And then at the end of the day, through God, it was able to come up. And then we recorded. After we recorded, he was very happy. Me, I was happy. The next day, I was like, "Yo," I heard the record. I was like, "Yo, broski, this is a jam." And he felt the same way. We're like making plans on releasing. We're supposed to create content on the 10th. He died on the 11th. So if he hadn't gone for the show That he had.
Sorry. He died on the 11th.
All right. So, guys, as you can see, I have said that Olori Ebi should not drag Yomi again. Olori Ebi will not drag Yomi again. And Yomi Fabiyi, those of you in Yomi camp, tell Yomi not to drag Olori Ebi again. Okay? I will come in the evening and will put a stop to this. We have sorted out the problem. It was wrong that Yomi said those things that he said to Olori Ebi. It is not right. Okay? And also, let Olori Ebi platform do not use the AI generated WhatsApp chat. Let them not use it to assume it is the case. Because they said, me, I wasn't there. Oh. They said somebody came to Olori Ebi platform and has sorted it out that it was an AI for peace to reign. I think it is in the best interest of them to see it that way. Okay? Yes. So if you guys go to Yomi platform, tell him he shouldn't mention the guy. He should let the man be. You don't watch where the stuff starts from. No, in the evening, I'll do that in the evening. I need to do some things. I need to do some things now. I'm busy. Okay? I don't have that full time. So in the evening when I come back, I will try to put everything together. So have fun, okay? And anybody wey say head dey turn, understand? We'll let her know. So and guys, do not go supporting or even going to all those live stream whereby they will be thinking because you are there, their views numbers go up. So nobody makes sense again. It is only those that have big views that have views. When people now, evil people will now go and run and hide under where there is views. They will now use that place to be attacking whoever they want to attack. Once you see that, run away. Don't let them to use you as views there to say akpo, akpo tó, ó yá jẹ́ ká máa jà ìjà ìjà tó lọ bí kankan. Don't let it be, oh. Don't let it be. It is where you hear the truth that you should stay. Once they start to do what is not good, stay away from there. Okay? Let them know that what they are doing is bad.
Okay, guys. See you guys in the evening when I come back. I hope you guys be safe. Take care. One love. Ó dàbọ̀. Ó dàbọ̀.
Anche più spesso.
Brother òun ni. So ẹ
A ní ICD ní a ṣe àṣà àṣà lówe àṣọ lówe ICD ní pé kò ṣe CD gangan ẹ gbọ́.
Báwo ló ṣe wá ká yín lára tó yẹn tó wá jọ pé wá di ọ̀rọ̀ èpè? Ẹ rà nà.
Ẹ̀yin náà lọ fi làjí ṣe ń lọ ọ̀dẹ̀.
Mi pé kí òun fi ẹ̀yọ̀ sọ pé Yọ̀mí ń lọ
Kò fi CD àbí kò fi ayé àìlọ́ fi làjí ṣe ń lọ.
Kéèyàn ní kéèyàn gbàdúrà kí ló Yọ̀mí jẹ́ ń lọ́yọ̀.
Kó jẹ́ ẹ jẹ́ ẹ wo ẹ ṣe jáde.
No, Yọ̀mí tí Yọ̀mí yàtọ̀. Àtọ̀rọ̀ Yọ̀mí.
Kí ló yàjọra? Kí ló yàjọra náà méjèèjì?
Kí ló fi yàtọ̀? Ìkan kan náà ni wọ́n.
Olówó ni láti sinẹ́ ní platform. Àwọn platform ẹ̀, àwọn members ẹ̀ dẹ̀ lówó. Unlike kí ló ti lóun ti ń jẹ Jagunà Bakọ́rẹ́dé tó ń tọrọ jẹ.
Unlike real actor.
Yọ̀mí odidi actor Nàìjíríà.
Ẹni tó gbádùn. A máa claim pé òun actor, òun actor. Fíìmù ẹ̀ mélòó ló wà lórí YouTube tó wà lẹ́ẹ̀lẹ́ẹ̀bẹ̀ yẹn? Mi ò tiẹ̀ rántí. Ayé ìgbà alákadá fọ́sẹ̀ alákadá tí ọmọ yìí ṣe, òun ni mo ti rí. And that was the last movie tí èmi ò tiẹ̀ rí ní movie tẹ́lẹ̀tẹ́lẹ̀ gan dùn. Òun á ní pé òun actor. Ṣé actor ló máa sọ pé òun ṣé Ṣáàdúládé lè débì kan kó máa ní pé I am an actor? Àbí Kamo State tó kéré lẹ́lẹ́bẹ̀ẹ́ tó ṣẹ̀ lánàá.
Kàmú Ẹ máa fi ìgbéra ká Kàmú, àwọn Kàmú máa ti ṣe nínú ayé.
Irú kéré-kéré Kéré-kéré erékéré lẹ́lẹ́bẹ̀ẹ́ tẹ́kọ̀ content creator táwọn àtàrí táwọn ò lè débi kankan máa sọ pé kò ń ṣe actor, táwọn ò dẹ̀ rí lè ṣe fíìmù like that, wọ́n kàn lò nínú Ayétòrò ni.
Former actor ni Yomi.
Ìwà máa dé wàá máa sọ pé ìwà actor, ìwà actor. Ṣé trumpet ló máa ń blow ara ẹ̀ ní? Very very idiotic guy.
Ọdúnládé Adé airport wọn ní wọn gbogbo èèyàn máa fẹ́ yà bó sọ pé wọ́n lọ sọ̀rọ̀ Ìyàbọ̀. Wọ́n sọ̀rọ̀ Ìyàbọ̀. Chicago tó lọ yẹn, Chicago tó lọ láti mi wọn, àwọn náà, àwọn àbúrò mi tó wà bẹ̀. Wọ́n ní gbogbo wọn tó àwọn doctors, nurses, àwọn èèyàn ńláńlá tó wà bẹ̀ jáde tó lọ ṣe ní Chicago.
Mo fẹ́ join prayer meeting kan.
Wọ́táyé ti bàjẹ́. Boss lady ní kọ́ gbà wọ́n gòkè o. Mi ìrèrè yìí, ṣé mo rérè ẹ̀rí gan lẹ́yìn eré tí mo bí pé bá ṣe ń gbà yẹn. Mo bí pé lòdì jẹ́ ká lọ wò. Eré ìranù kan tó ṣe tó bẹ̀rẹ̀ sí ń bully ọmọ ọlọ́mọ. Kò dẹ́ ṣe bí pé nìkan ló wà bẹ́ẹ̀, gẹ́ẹ̀ wà bẹ́ẹ̀, Debbie wà bẹ́ẹ̀, wáyé tó ṣe bully Debbie náà. Lórí burúkú, ọmọ ológo ló máa ń bully.
Kò sex for role ló máa ń ṣe ni.
Òun náà dà.
Ó fún lọ bíi pé yẹn ò gbà ló fàjẹ́ ẹ̀ náà. Tó bá tó wá gbá wọn jà báyìí, tó bá rí pé wọ́n wá marry àbí wọ́n ṣe wá tó wá bẹ̀rẹ̀ gé ti tẹ̀sí ní máa bully wọn.
Ẹwọ ètò bímọ fún náà ni. Wọ́n ló mọ
Ó chance ọmọ yẹn náà. Ó chance pàtó ọmọ yẹn ti bímọ fún ọmọ yẹn tí 21 náà.
Ó máa sọ̀rọ̀. Nígbà kọ́mọ náà jáde nílé sójà.
Ah, ah. Ẹ̀rọ ọmọ yẹn tí bó ṣe ń strive, ó ti ní ànádá nígbà tó ti ní ẹ̀kọ́ tó ń tẹ̀lé sí nǹkan kan.
Ó dọ́tà fún mi. Mi fẹ́ kó block mi ni mo ti fẹ́ lọ bu, mo ti fẹ́ bu, fẹ́ gbà níyànjú, mo kọ̀ pé kò kọ́kọ́ mi. Orí olórí burúkú bó ṣe ń ṣe tó ń fẹ́ gbé, òun jẹ́ kó máa gbé pè fọ́rí ọmọ ẹ̀. Mo mọ̀ pé ọmọ ẹ̀ náà kò kíá.
Lórí ni ó ti mọ̀ pé wọ́n àbí mi náà.
Òun náà ni ọmọ ẹ̀ náà kíá.
Ó ti fọmọ yẹn jù lórí nígbà ó rà pé bóyá ó ti wò pé wàhálà bọ̀bọ́ yìí ti pọ̀ jù, kó má pa òun torí òun bímọ fún kó mú nǹkan ẹ̀. I think that's what that lady is doing now.
Yomi Yomi.
Orí ní Yomi.
Máa làágùn ní òtútù. Ó ṣorí burúkú kárí ẹ̀gbọ́n tó ní ó fọwọ́ lọ́wọ́ Nàìjíríà, àwọn charity organization.
Àwọn olófo
Wọ́n jẹ̀wọ́.
Ìyá organization tó yẹ pé kò wà fully register, kò sanwó kínní.
Lẹ́kọ̀ọ́ pàtó dé orí kíní tó bẹ̀rẹ̀ sí ní ibùdó sáré lọ owó tó gbà lọ́wọ́ lọ.
Mr. Dawa sọ gbà yìí. Ó ti wọ́n 2 years sísì tó ti join lórí wèrè yẹn, mò ń gbọ́ làkàtàlà. Ó ti pé 2 years tó ti join.
Ó tún yẹ September, August ló dé. After After a year.
Làgàtà ní June.
After going to 2 years they join now. Àbí after a year ṣá.
Ó ti lọ bí bẹ́ẹ̀ ni, torí làgàtà sọ 2024.
2024 ló join. I think August or so.
Ayé ẹ̀ ti bàjẹ́. Wọ́n ní Grace yẹn ti rí bàbá Àlàjì. Pé mo rí pé nọ́ọ̀sì yẹn náà máa wà.
Pé Muslim lọmọ yẹn náà. Muslim ni. Ìyẹn ti rí ẹnìkan tó ń bá jáde.
Báwo ló ṣe wá jẹ́ Grace? Christian name ni Grace.
Ó lè jẹ́ ìyá ẹ̀, but I think she is from a Muslim background also. Bóyá bàbá ẹ̀ ni Muslim tó jẹ́ kúrú yẹ jẹ́ Christian. She's a Muslim ṣá.
Tó bukọ̀. A tún máa rùn nǹkan tó máa ṣe báyìí sí kò ní lè sùn. Wọ́n máa tó Kò níṣẹ́ lábọ̀.
Nígbà tó bá rówó lé san. Kò níṣẹ́ kò lá ẹ tí ẹ fi jẹ́ kọ́kọ́ rorí pé ẹni tí ò tiẹ̀ níṣẹ́ yìí. Ìgbà tí ò tí jọ ẹnì kìíní kò rówó travel. Wọ́n dáwó fún tọ́ báyìí, wèrè wèrè ṣó lọ rí, ó tún rí ní visa nù, ó tún ṣe fọ́mọ ẹ̀.
Àwa lò bíi 50 hours dé UK. Olóbùkún àṣẹ ẹ mọ̀ ìgbà tí mo gbọ́ onílé tó ń sọ̀rọ̀ sí i. Àṣọ ò mọ̀ pé ó fẹ́ báyé yín jẹ́ ni, ó ní ká wá lọ protest, ó sá lọ.
Olóṣì lónílé. Wọ́n tó ti mú onílé sọ̀rọ̀ nígbà tí wọ́n ti lọ sí kinní tó ti ní talent is good yẹn, ìgbà tó ti mú kọ́ tó ti mú onílé sọ̀rọ̀, mo ti kú lórí burúkú kan lórí onílé. Ẹ̀mọ̀ kó tó bá provoke ẹ̀yẹ àrífà, àrífà máa ń fẹ́ tó àṣírí ẹ̀. Wọ́n á tún bẹ àrífà yẹn á tún dákẹ́.
Ọ̀tẹ̀ nìyẹn, wọ́n fẹ́ sọ̀rọ̀ agbéyàn sókè. Wọ́n máa tó bá fẹ́ sọ̀rọ̀ ọ̀rọ̀ ẹ̀, wàá pa comment section ó dẹ̀ gbéyàn sókè.
Wọ́n á tún máa bẹ̀ ẹ́.
Ó lè ní ìgbà tó ní nǹkan kan tó ń ṣe. Wọ́n lọ, wọ́n á tún padà wá. Táyọ̀ wọn bá da, ṣó yẹ kó padà wá? Ok, wọ́n náà wọn Ibo ní àgírèsì nǹkan tó bá wọn kó bàjẹ́. Ó lọ ṣàgbákò dọ́dọ̀ olóṣì ìjọ̀míyàn. Nínú ẹ̀ ó ti gbóyìnbó fake tó ń sọ, á rò pé yàn gidi ni, drop out.
Ẹ ó fi máa fẹ́ sí fíìmù, máa fẹ́ ṣe àwọn tó máa ń wá star kiri ṣe everything gbà yẹn ni. Ó chance ẹ̀ ni.
Ó chance ọmọ yẹn. Ó dẹ̀ bí ẹ irú èèyàn yẹn lẹ́ ń tẹ̀lé.
Ọmọ yẹn ò tí ì ju bóyá 7, 18, 19 or kò tí 21 wà tó bí ọmọ yẹn.
Wọn bó ṣe disgrace ọmọ yẹn náà, ọmọ tó ṣe bí baby irú yẹn lẹ́yìn ìyá òṣì yìí wá tẹ̀lé. Wọn bó ṣe drag ọmọ yẹn náà tó ń nà tó ṣe gbogbo ẹ̀, ọmọ tó ní baby lọ́wọ́. Màmí ò like ara ẹ̀ nìkan ló like, very selfish human being. Ọmọ tó ń gbé kiri náà, ọmọ náà ẹni bọ́ ọmọ yẹn ní òtútù bó ṣe ń múra fọmọ yẹn ló ń wo charity ló ń kó fọmọ yẹn. Kò sẹ́ni tó lè gbé tó mi rò pé ẹ anybody lè accommodate Yomi for more than one week.
Tó báyìí máa kọ́ ọmọ ṣé wọ́n accommodate èèyàn tó tó yẹn náà ní kinní ni tí wàá máa tán náà lẹ̀, tí wàá tán gbogbo ẹ̀ lẹ̀ níbo nígbà tó yẹ kó sọ pé òun wá fẹ́ wá ṣiṣẹ́.
Wọ́n á bá wọn yanjú ọ̀rọ̀ wọn lórí burúkú tó kàn wá kó àwọn máa kàn fi yín pa ni. Ọmọ mi ti ní kóòtù lọ̀rọ̀ wà, kò ṣe orí social media.
Bẹ́ẹ̀ ni.
Ó tó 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 on the night ó lòun máa launch business ẹ̀mí agbára Ọlọ́run ẹ̀ làwa wà after. Gbogbo nǹkan ẹ fẹ́ ṣe, ẹgbẹ́ lọ sílé ẹjọ́.
Wọ́n gbé lọ court, kò sí ètò kan tó bá ní new lead, gbé lọ sílé ẹjọ́, má gbé wá síbí. Ètò gbé wá síbí tó fẹ́ fi gbowó torí kí
After two autopsy, toxicology, olóbùkún bàbá wọn, almost 50 million lọ́lọ́ lórí yẹn. Kò ní sọ, kò sọ yẹn jáde rí o. Gbogbo ẹjọ́ òṣì tó lọ tòkúrò fún wọn pé òun ṣe òun náà ṣètò wọn o. The same thing ni wọ́n rí o. Government anyway, government náà ló ìdọ́jẹ́ anyway.
But ẹni sọ̀rọ̀ new lead ẹ̀ ṣèbọ́n náà ti reopen case ni.
Wọn ò tí ì rí open, wọ́n ti ní kọ́ wọ́n wà lórí ẹjọ́ pé kọ́ rí open case.
Wọ́n kọ́ acknowledge pé wọ́n ti rí.
Adájọ́ alájọ́ ò tí sọ pé kọ́ lọ rí open case.
Wọ́n máa study wọ́n náà máa study gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ náà, gbogbo nǹkan tí wọ́n máa study.
Ẹ̀yọ́ lè another
Wọ́n yìí fẹ́ lọ jẹ́jọ́ pé Wọ́n gbé lọ sílé ẹjọ́ pé ó yá, ẹ bá wa reopen ẹ̀. Wọ́n tí ìdájọ́ pé ó yá, ẹ lọ reopen ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ah, okay, then another thing, wọ́n ti reopen ẹ̀, wọ́n reopen ẹ̀, wàhálà tí wọ́n nìyẹn. Ṣebí case wà kóòtù, nọ́ọ̀sì àti Spending, wọ́n sì lọ kóòtù.
Now.
Ó dẹ̀ léèyàn tó ń prosecute case, àbí?
Yes na.
Prosecutor wọn. New lead wọn, kí ló dé tí wọ́n lè lọ gbé fún prosecutor?
Ọ̀dọ́ mọ̀ pé lọ́lọ́.
Gbàtọ́mọ̀ pé lọ́lọ́ ń pa náà.
Tó fi wá ń pariwo online.
Online ló ti lè gbowó.
Wọ́n á dẹ̀ gbé fáwọn
Ṣé prosecutor máa fún lówó ni?
Then àwọn paper ránù tó máa bá wọn push news ránù yẹn.
Ṣé prosecutor máa fún lówó?
Rotu Tèmi Ọ̀ṣọ́bọ́lá, gbogbo àwọn olùsí yẹn, wọ́n máa bá wọn push ẹ̀ out.
Ibi tó ti máa gbowó ló máa gbé.
Àwọn tó wọn ka small print letter yẹn, wọ́n bá kọ̀ tí rí bí kinní wọn ní kankan tó wà ní abẹ́ ẹ̀. Torí gbà yẹn inú ẹ̀ ti dùn, wọ́n ti ń gbé káàkiri. Pọ́ǹsì náà bá wọn gbé.
Ẹ̀sìn bá sọ fún jẹ́ pọ́ọ̀ṣì ni. Ọ̀dọ́ wa ní kí yẹn kọ́ ló máa kọ́ náà.
Yes, let us end it. Yeah, they're just wasting money. That money no waste.
Triple A, Triple A, ṣe rí kan tẹ type ìbílẹ̀ ti lè type rẹ̀ o. Tẹ bá lọ sórí platform làtí, tẹ bá lọ type nǹkan tẹ bá type yìí. Ah! Ṣé rí bí tó ti fi agbádá àwọn èpè fún yàn?
Wọ́n máa ṣe bẹ̀rẹ̀ máa ní.
Case tó ṣe bẹ̀rẹ̀ lẹ́.
Èyí tó ti parí, mo ló parí sí.
Ọ̀dọ́ tẹ́mìlẹ̀ ti lè wá type nonsense.
Parí kẹ̀. Tó yẹ pé
Tẹ bá lọ sọ́dọ̀ àwọn tẹ bá ti mistake type
On the 17, another court case, another hearing.
Àwọn tó náà ti
Case wo lówó ended kẹ̀.
Àgbàná, Ọlọ́run ti gbá àgbàná lé wọn lọ́wọ́. Kótó àgbàná àṣedànù. Wọ́n lè ṣí tètè.
Triple A, torí pé ẹ jára wa bí èmi kàn ní kí n advice yín ni o. Ẹ má ṣe mistake lọ sí orí platform wọn kẹ lọ type nǹkan tẹ ẹ type yìí o.
Tó tí mọ̀ ọmọ wù mí, pé case ẹ̀.
Àti wọn tí mú wù mí, case tó ṣe bẹ̀rẹ̀. Order from presidency.
Ẹ tó lọ bẹ́ẹ̀ tó lọ sí Amẹ́ríkà, tó lọ sí White House.
Tí new lead tó ti jáde, Triple A, kí lẹ̀ ń sọ ìgàn? Triple A, ṣáà ti ṣe fún forensic ni? Ṣáà ti ṣe fún forensic tẹ́mì ni? Pẹ̀lú lead ẹ̀dẹ̀ wá ní pé case has ended ń bo.
Ó dà pé Triple A gan, ó dà pé mole ni wọ́n.
Yeah, I think so. Ó dà pé mole ni wọ́n. Alá máa ṣe fún forensic ẹ ní case has ended.
Ended sí.
2 out of 5. Ṣáà ṣe wọ́n season 2 ṣá. A máa ṣe wà l'episode 1 ni. Orí season 1 la ṣe wà l'episode 50.
Season 2 la wà. Season 2 la wà. Ìgbà tí ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ yẹn, ìgbà yẹn la wọ season 2. Ìgbà tí Jòsí ní ìjà ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ìgbà yẹn la wọ season 2.
Ah, Jòsí náà.
Mi nǹkan mọ episode tá a wà ń bẹ̀ ni.
Ó gbèdè fún Jòsí náà. Káì! Ẹlẹ́nu 100.
Nǹkan tó wá sọ pé kó sọ ló ń bọ̀ tá a wá sọ. Ó ti ní
Òun ò rí nọ́ọ̀sì.
ó ti ní Monday ni ọmọ òun kú.
Nǹkan tó wà lórí social media náà ni Jòsí náà ń follow.
Nǹkan tó wá sọ pé kó wá sọ ni.
Àwọn tó ń kóṣe ẹ̀ ní àwọn Báyọ̀.
Àwọn tó ń kò ṣe àbáyọ̀ ló wà ní jáde sí i.
Àwọn Báyọ̀ billion, àwọn ló ń kóṣe ẹ̀ kó lọ sọ báyìí báyìí.
Handwriting Báyọ̀ ló wà nínú 22 lacunas yẹn ni. Handwriting Báyọ̀ nìyẹn.
Jòsí, mo rò pé ó ti promise wọn ní.
Nǹkan tó ń kóṣe ẹ̀ ni òun náà ti sọ lẹ́nu jẹ́ mẹ́ta yìí pé wọ́n ní ikú tó yẹ kí Liam kú ni Mohbad kú.
Gbogbo ẹ̀ ló wà nínú lacunas yẹn.
Ẹ̀rí mọ̀ pé àwọn nǹkan tó ń kóṣe lòun náà ń sọ.
Lórí burúkú nǹkan tí ò sọ ní kóòtù lójú adájọ́, abọ́ta a máa rọ́ọ̀nù máùtù ẹ̀ lórí torí àtijọ́ àti mu.
Tó jẹ́ pọ̀ ọ̀la ò promise for anybody.
Wọ́n fi Jòsí lè, Jòsí máa wà alright. Àwọn ẹbí tó rí lórí Lórí íńtánẹ́ẹ̀tì yẹn tó fi sọ ẹbí gidi nù.
social media.
Àwọn wá dúró fún un.
Ẹ Sami Jojo gan náà, Sami Jojo gan ò sọ gbogbo ìrìn àjò ẹ̀ fún wa. Sami Jojo náà kàn lè dákẹ́ bẹ́ẹ̀ yẹn.
Ẹ rí pé wọ́n ṣe máa tọ́ máa sọ fún Sami Jojo ní tọ́ bá gòkè. Ẹ rí pé àwọn òfin ara wọn.
Gbogbo nǹkan tí òun àti mọ́mì Mohbad jọ sọ, òun àti Jòsí, nǹkan tó jọ sọ, ó yẹ kó sọ fún wa náà. Sami Jojo kàn lè dákẹ́ bẹ́ẹ̀ yẹn náà.
Sam Jojo, yẹ request o.
Ẹ má bọ̀.
A máa gbé yín lọ kóòtù láàárọ̀ yìí. Kóòtù àṣepa.
Asọ́màsọ́ náà máa ṣe Sami Jojo, ẹ rí pé wọ́n máa fẹ́ sọ̀rọ̀ ni. Nǹkan àwọn náà ti wọ́n ti rìn oríṣiríṣi.
Ah, Sami Jojo ti rìn o.
For him to come and apologize for my own.
Ọlọ́run ló mọrú ẹsẹ̀ tí bọ̀bọ̀ yẹn ní tẹ́sẹ̀ ò máa ró. Ó ti rìn, kí ló dé? Ah.
Àwọn tó wà ní ground nìyẹn tó ti rí everything. Wẹ̀yìn dìdì ní tẹ́wà lórí social media, ẹ̀rọ wa ní irọ́ lọ́pàá, irọ́ lọ́pàá.
Even the VDM movement gan, Sami Jojo wà ń bẹ̀. Sami Jojo gan ò já wa tán náà, àkàn ẹ̀ kan akàn gba Sami Jojo wọlé, akàn welcome ẹ̀. Ó yẹ ká béèrè àwọn question kan lọ́wọ́ Sami Jojo. Báwo ni Sadé ṣe dọ́dọ̀ Sami Jojo? Kí ló sọ fún Sadé? Kí ni?
Àbí dọ́dọ̀ very dark man. Ẹ̀hẹ́n, bẹ́ẹ̀ ni.
Ẹ́?
Sam Jojo ló mú Sadé dọ́dọ̀ very dark man.
Ọ̀dọ̀ Ọ̀dọ̀ ẹ̀rí ìgbà yẹn lọ́n bẹ́ẹ̀rì sì ṣiṣẹ́.
Ẹ̀hẹ́, ó yẹ ká mọ gbogbo ẹ̀. Ẹ̀ Sami Jojo àti Rísì ò dẹ̀ wà mọ́, ká kú sí gbogbo ẹ̀, ká kú sí aṣọ lójú eégún. Sami Jojo, you have case to answer o. If not so, ah, àní ká àṣì àwọn wọ́rí ọ̀lẹ́ o.
Wọ́n yọ̀ máa wá fún yín o.
Wọ́rí ọmọ àwa fún Sami Jojo o. I dey work for underground. Àti ìsọ̀rọ̀ nípa underground, eléyìí tó ṣe upground la sì ń sọ báyìí. Upground. Èwo àti rotten supreme young lady. Èwo àti Ṣadé VDM.
Ayọ̀ condemn.
Ayọ̀ tẹ̀mí tàbí lójú ló sọ ní ayọ̀ condemn.
Ayọ̀ condemn. Olóṣì.
Ọ̀rọ̀ àwọn pípù yìí, wọ́n ní ọdẹ tó ń wádìí sùn àtàn ni. Orí ẹ̀gùn ló máa kú sí. Ìkọ̀ọ̀kan báyìí láyé wọn máa bàjẹ́ lérí ọ̀rọ̀ òwò mí, ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan ìkọ̀ọ̀kan. Eléyìí tó máa ṣòfò àṣòfò, eléyìí tó máa sọnù àsọnù, eléyìí tó máa kú á kú dànù. Eléyìí tọ́lọ̀ máa gbé àdánwò burúkú tí ò ní bọ́ lọ́wọ́ ẹ̀, tí ò ní bọ́nú ẹ̀ á gbélé lọ́wọ́. Ìkọ̀ọ̀kan báyìí ló máa wọ̀ yọ dànù, ìkọ̀ọ̀kan báyìí náà máa yọ dànù, ẹ máa wò wọ́n. Pẹ̀lú irọ́ tán wá káàkiri.
Ọlọ́run á fún wọn rí. Wọ́n máa fi rí tán bá ọgbà ẹ̀wọ̀n ló ti máa ojú ẹ̀ ti máa ṣí. Òun lọ́ní èèyàn kan jẹ, ó jẹ gbèsè, ó ti jẹ gbèsè, credit ẹ̀ ti bàjẹ́.
Everything by Tèmítọ́pẹ́, ṣé ẹ wá ń gáàyè Sami Jojo ní báyìí kó má sọ̀rọ̀? Ara ẹ̀yin tẹ́ máa ń ba justice yìí jẹ́ náà nìyẹn. Ẹ́? Ẹ̀yin náà ti di àwọn team Jòsí lọ́hùn-ún. Àmá sọ̀rọ̀, má sọ̀rọ̀, má sọ̀rọ̀. Àní kéèyàn wá sọ tẹnu ẹ̀ ní lọ́ọ̀yà ò kì í sọ̀rọ̀ tán. Kí ló wà nù, kí ló wà ń bẹ̀? Gbogbo nǹkan tó bá wà ń bẹ̀, kí Sam Jojo dálẹ̀.
Another mole nìyẹn o, Ọ̀túnba. Another mole lẹ́tọ́.
Àbí tẹ̀rẹ́ àwọn Tèmítọ́pẹ́ yìí
Gbogbo ẹ̀yin nǹkan kan la máa mú yín. Nǹkan kan la máa mú yín mole.
Tí mo bá jẹ́ moderator ní blocking ní straight. Báwo lè ṣe máa ní kéèyàn máa sọ̀rọ̀? Sam Jojo máa bọ̀ jàre.
Ẹ àti AI àti gbogbo ẹ̀ Sami Jojo wà dálẹ̀.
Sami Jojo, client yín ti lóhùn ready àti sọ̀rọ̀ báyìí o. Leo ó ti lóhùn àwọn máa fọ́ gbogbo ẹ ní àwọn wèrè ìwòye láàárọ̀ yìí.
Èwo tún ni ti Leo?
Leo sọ lánàá nǹkan a máa fọ́ gbogbo ẹ lójú ní lòṣì òye láàárọ̀ tá a gbọ́ sọ.
Ṣókùnrin ni Leo àbóbìnrin?
Àpáta pupa ní Leo náà, àpáta pupa.
Ókè, tí Yọ̀mí gba pátá ẹ̀. Ókè. Tó bá yá, ọ̀rọ̀ náà sì máa débi tí Sami Jojo Bí Sami Jojo náà ṣe sọ pé òun rìn káàkiri láàrin wọn yẹn, kò lè sọ pé òun gba pátá kankan.
Tó máa dé gbogbo díẹ̀. Ah,
Ìyẹn ló máa dùn mí jù.
Èmi ò mọ̀ ń pa ẹ̀ o.
Ìyẹn gan lèmi gan fi máa wá fún Sami Jojo tó bá lóun ò gba pátá kankan pẹ̀lú bó ṣe rìn káàkiri láàrin wọn yẹn, bó ṣe ń pín pátá ń bẹ̀rẹ̀, onílé gan gba pátá.
Onílé onílé wà wọ̀ Onílé wà wọ̀ sùn gan.
tó dàbí ẹrù yẹn. Onílé tó dàbí ẹrù olè yẹn gan gba pátá.
Onílé àti Gùrẹ́sì jọ jẹṣẹ́ kan náà ni. Wọ́n jọ jẹṣẹ́ Mama T ni.
Mama tí yẹn tiẹ̀ kò sí nǹkan tán bó dé, bó jẹ́ owó ẹ̀ borúkọ ẹ̀ ń bẹ̀. Wọ́n bá ẹ̀ borúkọ ẹ̀ ń bẹ̀. Wọ́n ṣe fraud ẹ̀ borúkọ ẹ̀ ń bẹ̀. Ó tiẹ̀ dàbí èpo ti wọlé lọ báyìí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí.
Wọn ò gbà lọ́dọ̀ láti mú láti ti lé lórí platform ẹ̀ so kò kí ń gòkè ń bẹ̀ mọ́.
Ok.
Láti ti lé ni. Mẹ́ta ló ti lè.
Fún nọ́mbà ẹ̀ pé Wùnmí, ṣé Wùnmí lè jẹ́ orúkọ ara ẹ̀ nínú group?
Ó sèbù orúkọ ara ẹ̀. Ẹ má yìí ká fàájà.
Ṣé mi ní sọ jù yẹn lọ? Ẹ̀yin tẹ́ fẹ́ kí n sọ̀rọ̀ ẹ̀dẹ̀ ti gbọ́ tẹ́lẹ̀ mi, ó dàárọ̀. Ó dàárọ̀ gbogbo lé. Mummy wa, mummy bó ṣe, ó dàárọ̀ mọ́. Èmi máa ti jáde láàárọ̀ lẹ́nu mọ́ mi ò lójú jù.
Èyí tẹ́ ẹ níṣẹ́, ẹ tètè lọ sọ.
Máa jí jáde
It is well. Tọ́ bá ṣá etí tèmi ṣe ni pé tọ́ bá mọ̀ wípé chat yẹn real, then kan prosecute Wunmi. Time àti prosecute ẹ̀ làwọn àbáyé sí. Tí chat yẹn bá real lọ́dọ̀ tiwọn, kọ́ sì farí falẹ̀ náà, kọ́ kọ́kọ́ lé ẹlẹ́yọ̀rọ̀ lọ náà, kọ́ tó fàbọ̀ sórí ẹ̀dìyẹ. Ẹ̀yẹ torí chat.
Kí la Arífà ṣe nínú ọ̀rọ̀ yìí?
Ẹsẹ̀ òun náà mo sọ fún wọn káwọn tiẹ̀ farí falẹ̀. Ṣèbẹ́ ẹ ti rí chat ń sìn, ẹ̀dẹ̀ ti fẹ́ máa mú àrífà. Àrífà kọ́ ló ṣe. Ẹni tó sọ̀rọ̀, ẹni tó ṣẹ̀ṣẹ̀ àti sọ̀rọ̀ nínú chat tó gbé jáde, ẹ̀ kọ́ lọ fi mú kọ́ lọ
Pẹ̀lú fàyọlẹ̀ ẹni tó ń gbowó lọ́fẹ́.
Lọ́ fẹ́ mú kọ́ lọ fi chat yẹn mú báyìí.
Wọ́n ti lẹ́ni tó gọ̀ ló ń gbégun nù, ẹni tó gbọ́n máa ń gbowó ni.
Kí wọ́n àbí kí n lọ máa drag Wùnmí ni ló ń ṣà láti sọ ni kí n máa drag tèmi platform mi tiẹ̀ dúpẹ́ tán ní kọ́ lọ pa mí lẹ́kọ̀ọ́ tí mo lọ.
Orúkọ yẹn lọ dókítà sínú chat yẹn, ariwo wa ló ti lọ báyìí. Ọ̀gá o.
Àwẹ̀ tún ti ń fún wọn láì díẹ̀ nìyẹn o.
Ọmọ bí ká mẹ́, ó dàrọ̀ mọ́.
Òótọ́ ni, ẹ má ẹ̀ kó yà wálé àtàbà tó bẹ̀rẹ̀ sí ní rí mi báyìí.
Honestly, honestly, honestly.
Olófò ni wọ́n, ẹ má fún ọ láì díẹ̀ o, bẹ́ẹ̀ wà yẹn. It is well ni. Ẹ jẹ́ àdákẹ́.
Gbogbo àwọn ènìyàn kọ̀ọ̀kan just because ìgbà mi máa fẹ́ sí gbogbo ara lé.
A máa fọ́ fún wọn rárá dáadáa o. Nǹkan ti kọjá gbogbo ẹ̀wọ̀ yẹn o. Wàá gbọ́ on a straight line. Yes, send the ó send video yẹn, máa play video yẹn fún yín sẹ́yìn, wá send ẹ̀ pẹ̀lú audio. Play gbogbo ẹ̀ fún yín kárí. Bàbá mi ló máa mójútó lè ṣe owó ẹ̀. A ní kò ṣe ní padà sí Nàìjíríà. Ẹ̀ play fún yín jáde.
Nǹkan tí mo ní fídíò tí mo send fún yín pé tó bá lè lo gbogbo àwọn kíní bamboo tó wà lórí àwọn kíní yẹn, kó fi àwọn pákó tó ti fi tarpaulin bò yẹn, kó fi àwọn yẹn sílẹ̀, àwọn yẹn sì wà òkè. Gbogbo àwọn ènìyàn kàn wọ́n kàn just because ilé ìgbà mi máa fẹ́ sí gbogbo ara lé tí màá ṣe máa fi tẹ̀lé gbòǹkú, ó kàn máa stain àwọn ọ̀tá ilé yẹn. Nítorí tó kàn rárá rẹ̀ sí ní ó ti sáré fẹ́ sí everywhere.
Ẹ ti oníwo gazebo yẹn, ó ti ń já, ó ti ń bàjẹ́, ó kàn fẹ́ sí gbogbo ilé. Ọmọ yẹn ló tún lọ wo tún wá wo eléyìí o. Torí kọ́ máa sọ responsibility ni wọn.
Látẹ́gùn yẹn bá ti ń fẹ́, ó máa fẹ́ ẹ̀yìn igi yìí. Tó bá dẹ̀ ti ń fẹ́ igi, ó máa so mọ́ wáyà yẹn. Tó bá ti so mọ́ wáyà yẹn, pole yìí ti weak. Pole tó wà níbi ẹ̀gbẹ́ Yorùbá Fábíyì Street, tó bá ti fà á bẹ́ẹ̀ yẹn, ó lè fa pole yẹn kí pole yẹn wó ṣubú. Tí pole yẹn bá dẹ̀ ti wó ṣubú, ó máa affect gbogbo àwọn.
Now, that is what they call sacrifice. I am only showing this so that the intelligent people will understand that if you are documenting, you know that struggles, fighting for freedom, fighting for the voiceless comes with sacrifice. Ẹni tí ò lẹ́rìí ọkàn, tí èèyàn gidi òótọ́, òun ló máa ń fi gbogbo nǹkan tí irú àwa báyìí tá à ń pàdánù in the course of a struggle tó máa ń fi ṣe yẹ̀yẹ́. Ẹ bá wúrú wọn yẹn, tó bá máa wọ àwọn tó bá máa bí pẹ̀lú àwọn, they won't be able to contribute any quota to any meaningful society. Because wọn ò mọ bí tó ti ń draw line. Mandela wasted over ọmọ ẹ̀, ìyàwó, everything. Packaging ni ṣe ń bàtà wa. Just report, they will come in, check her phone. Submit yourself for investigation. Aláti wo? You have alleged set the line against you. Then they àwọn máa gbé gbogbo ẹ̀ jáde. Nǹkan tó easy jù ní ẹ má tẹ̀ lákùn jìnnà. Àkọ́kọ́ settle that part yẹn, then we go to the next one. But I can tell you for free, as a human rights organization, this is not your Fabi. It's already with the right people and they are working on it. The police in Abuja, they are happy they found it. They will investigate as well. Ṣùgbọ́n while they are doing that one, ẹ lọ ṣe èyí tí mo sọ yẹn. Ẹ tètè lé ẹ wí àwọn kìíní yẹn ṣiṣẹ́ fast fast. Ẹ rí kíákíá. Owó tẹ́lẹ̀ mi wọ ẹ̀jẹ̀, owó ẹ̀jẹ̀ tó lè ti gbà yẹn. Òun ló máa jẹ́ kí nǹkan tó bá jẹ́ mi lè ní parọ́ tí mò ń ṣe owó gbà lọ́wọ́ yìí. Á jẹ́ kí nǹkan tẹ́ ṣe yẹn kó tó ti fún mi. So simple.
To the authority. When they arrest them, arresting them does not mean they've committed crime. But it will help them to dig deeper. Because all the how you have helped us by publishing it out. Then they can go into it and extract it officially. Ohun tó ní ìdí pé kí ọlọ́pàá kọ́ mú Wùmí, they will invite her again. Because we are very close. When they bring her in, then they will know that àìdá tó lọ sábà bí because àti ní nǹkan tó jọmọ. That is what we need in this case. Tó bá mú Zobo, let's see the video. Àdúrà will see the 10 minute video. Because of social chat yẹn, àwọn tí o bá ṣe mistake nínú interview, ṣé èmi máa ro interview sí ní 2026? Màá ronú pé máa jókòó kọ sórí chat. Èyí táwọn kọ yẹn, maybe they thought if they put Latin's name, what is my business with that nonsense? Àwọn kan máa gbé wọn ti ń jà. It's not, I'm not bothered about that. Tó bá jẹ́ pé nǹkan tí mo ṣe, I will own up to it that yes, I said it. Àti òṣèlú tó yẹ pé tí wọ́n máa ọ̀rọ̀ tó kọ síbẹ̀, tó bá jẹ́ pé nǹkan ẹ̀yìn mo kọ́ ni tí máa bẹ̀rù pé kí ló ń sọ, he has said worse things to me. I have no reason to be scared of that kind of a person in the mi tẹ̀ ń rò. The reason I'm just calming down is because mo kàn báyìí pé let me just má jẹ́ bínú jù. Let me just keep calming down. He's still fighting for justice. He's just trying to create division amongst us. And that was why I was keeping calm. Because at the end of the day, èèyàn kò ń jáwá dé ọ̀pọ̀ èèyàn ló jẹ́jọ́ mọ̀. Ìrìn ẹ̀ ṣì straight ló bá sùkúrú mi. Àjọjà justice máa ló balẹ̀ fún ẹ. Èyí tí ẹni tí bá rí bó ṣe ségesège, èmi tí mo face àwọn tó ju àwọn tó wà láyé physically ló lè sá fún ọ. But in fairness, ìmọ̀ pàṣẹ èmi o, kí bọ̀ so expander, a ṣe ẹni ṣáàtì papọ̀ rí. Dípò nípa bá, and I don't even talk like that. That's not even the way I talk. Number two, gbogbo yóò fura ní ọkọ̀ BSF. If I create a WhatsApp, ṣé mi máa kọ BSF? You don't think, you don't investigate. It's gonna be PTSF. Break the Silence Foundation. Mo ṣe ń kọ́kọ́ mi láti gbé mo ti kọ́ nìyẹn. Ṣé mi kọ BSF rí? Break Silence Foundation. Ṣé èmi ló kọ́ bẹ́ẹ̀? You ẹ̀ ìfarabalẹ̀ àìfarabalẹ̀ olórí àrùn. You think I will down stoop low and engage? The reason mo ṣe is because I'm setting the record straight. I will never stoop low to engage in fracas. Ọlọ́run ní ó dì. Ó di ó dì. So if I come out and tell you that, hello, n tí nífa ṣe, I couldn't go further because ẹ bá gbàgbé pé what a lot of people do not understand is this. You don't see my pain. Ègún dẹ̀ lẹ́ ń gbà. Olórí burúkú yóò dẹ̀ lè gbàgbọ́ ẹ̀. When the voice note jáde, tí káàdì gbé jáde, kò ṣe pé Arífá kò ṣe àbòsí mi nìkan. Ó kó evidence láti rán mi lọ ẹ̀wọ̀n. Ó kó lọ sí pàǹtí. Èmi ò mọ̀ pé ó ti dáná burúkú yẹn, ó ti dálẹ̀ fọ́tà ẹ̀ fúnra ẹ̀ láyé mi. The same Lati ló ní kí dáríjì. No serious condemnation. I'm not working for him. We are almost going to be the same age bracket. And at the end of the day, look at the pain I carried. I forgave you. The same way you rubbished me when I was trying to put Famuyiwa to record. Like, excuse me, sir, what are you saying? But if I consistently Mohbad, you are the one that gave me the address. How can I come out and give you fake address? He didn't allow me to speak. It's not in any way better. Kò tó nǹkan tó fi ń yọ̀ lọ kò sí àsúnwọ̀n rárá. Ẹgbàgbé òṣì kò ju kò sí àsúnwọ̀n rárá. Everything is all money. And at the end of the day, you are not, your conscience is not telling you that I kept honoring this person. Famuyiwa rubbish mi, ó fẹ́ sọ kí ní gbogbo. The Arifa did the nonsense. Mo tún gbà this same person. Mo gbà. Mo expect pé gbà tó wá ní pé another one tún wá ṣẹlẹ̀. Not just to bring me down, but to destroy the justice. Ẹ mọ iye wàhálà tí mo fi sùn síta ni. Ẹ má jẹ́ sọ̀rọ̀ òdi o. I'm a father. Mo ti bí ọmọ tó ti di.
Support ó dẹ̀ kò bàṣẹ́ yẹn jẹ́. Ó tún wá ń ro ẹ̀wọ̀n sí mi, ó lọ pa irọ́ burúkú bàǹtàbàǹtà fáwọn ọlọ́pàá FCID. Wọ́n dẹ̀ create division. When you start messing up with police that way, ilé sọ̀rọ̀ bí ìjà wà bí ilé competition against ọlọ́pàá, there will be a particular order pé, you know what, stop the investigation. When the public are ready, they will bring themselves together, then we can know who we are dealing with. Please bring it out. Leave the rest to the authority. When they arrest them, arresting them does not mean they've committed crime. But it will help them to dig deeper. Because all the how you have helped us by publishing it out. Then they can go into it and extract it officially. Ohun tó ní ìdí pé kí ọlọ́pàá kọ́ mú Wùmí, they will invite her again. Because we are very close. When they bring her in, then they will know that àyà tó lọ sápá bí because àti nǹkan tó jọmọ. That is what we need in this case. Tó bá mú Zomo, let's see the video. Àdúrà will see the 10-minute video. Ìjọsìn sínú chat yẹn, àwọn tí wọ́n bá ṣe mistake nínú interview. Ṣé èmi wàá máa ro interview sí ní 2006? Màá ronú pé máa jókòó kọ sínú chat. Èyí táwọn kọ yẹn, maybe they thought if they put Latin's name, what is my business with that nonsense? Àwọn kan máa gbé wọn ti ń jà. It's not, I'm not bothered about that. Tó bá jẹ́ pé nǹkan tí mo ṣe, I will own up to it that yes, I said it. Àti òṣèlú tó yẹ pé tí wọ́n máa ọ̀rọ̀ tó kọ síbẹ̀, tó bá jẹ́ pé nǹkan ẹ̀yìn mo kọ́ ni tí máa bẹ̀rù pé kí ló ń sọ, he has said worse things to me. I have no reason to be scared of that kind of a person in ilé ayé mi ní ìmọ̀ tẹ́ ń wò. The reason I'm just calming down is because mo kàn báyìí pé let me just I get bínú jù. Let me just keep calming down. He's still fighting for justice. Maybe they're just trying to create division amongst us. And that was why I was keeping calm. Because at the end of the day, èèyàn kò jẹ́ wà ní ọ̀pọ̀ èèyàn ló jẹ́ jọ̀mọ̀. Ìrìn ẹ̀ ṣì straight ló bá ṣubú mi. Àjọjẹ justice máa lè fún ẹ. Ìdí ẹni tí bá rí kó ṣe ségesège, èmi tí mo face àwọn tó wà náà physically gbogbo ìsá fún ọ. But in fairness, ìmọ̀ pàṣẹ èmi o, keep us o, stop putting me in the place of whatever they are doing. Kò sí tó lè disturb mi ṣe mi ṣe. I am forging ahead. After today, I'm forging ahead. Kò sí tájà bá ń gbó nítorí súnmọ́ bẹ́ẹ̀ iṣẹ́ táwọn gbà nìyẹn jẹ́ kó máa ṣe lọ. But I need to speak my truth so that you can know. Ìwọ tó bá jẹ́ pé that is what you follow. N tó excited nìyẹn, n tó jẹ́ kó máa jẹ́yàn nìyẹn, please go with them. Tó bá kó èèyàn kan, we move forward and we get to where we are going. Tá a bá ti ṣe tán, we're moving on. But I know certainly there are people here, wọn ò ṣe kọjá ìyára wọn. What they are doing is ibi tágbára wọn mọ nǹkan tó lè ṣe wọ́n ṣe. They are not in competition with me. They will never see me as a problem and they will continue to stand steadfast. Yes, Daburo, my vision is entirely different from this. And the reason tẹ́ fi rò pé wọ́n fún wa ní setback, the reason why you think they are giving setback is because we keep giving them credence, giving them audience. Tó bá ti kọjá kọ́ bí èbú kọ́ máa ṣe pé wọn, they can't do anything again. We're gonna move forward. Àyà bẹ́ẹ̀ o ti bá rí mi. I am not asking for too much. Kò ṣerú láti yẹn ní mi ò lè sọ wípé, please, I'm calling you to order. If you are a fighter, you are genuinely seeking justice and you're a figure, a high figure in this stuff. This boy used to come to you, Papa. You need to condemn what he has done. Look at this revelation. Coming to say irọ́ ni òótọ́ ni is a different, it's not even necessary now. He knows how he used to shout people's name. But maybe they have some secret together. He's not willing for it to come out. Because that boy has done too much. Kò ṣe pé I already wrote petition against him to the FCID and to the National Security Advisor. Do you understand? When they want to lie against me, they don't ask, they don't call. When they want to condemn openly, the fake in the presidency, nobody called me privately. They threw me under the bus. Èmi náà nothing can about sorry. Because of what? How humble, how else do you want somebody to be humble? Èmi ṣe wàhálà. Mo kọ lẹ́tà sí president, wọ́n dá mi lóhùn. They gave it a directive. Wọ́n lọ gbé case l'Ékòó.
Ẹlẹ́dàá mi á bí yín o. Gbogbo ibi tó yẹ kó ti dá yín láre, gbogbo ibi tó yẹ kó ti dúró tì yín, tẹ́ fi ojú mi ráre, ó máa padà yí lé yín lórí o, lórí àwọn ọmọ yín, because I have had enough. The insults and the ridicule is enough. Ìwọ tó bá rò pé tó lóun support mi, ó mọ̀ pé I deserve to be respected, I deserve to be protected by these terrible, serious criminals, and you continue to dance to their tune, to hell with you. Gbogbo ohun tó ti support mi lórí, ó ti dìran fún ẹ in this cause of justice. N tẹ́ bèrè lọ́wọ́ mi, when you give the fund, I go after it. Kò sẹ́ni tó bọ́ta sọ pé go to court. You people were looking for 15 million to go to court. I went to court without anybody donating to me. And you still sit there when the people to be tó bá jẹ́ ẹ̀jẹ̀ ló ń ràn ní àtòmí ni ìjọ tó ti pè mí lónìí, àfi tó bá jẹ́ pé irọ́ ni mo pa wọnú kóòtù yẹn ní gbogbo nǹkan tó bá dáwọ́ lé lẹ́yìn èyí tó bá bọ̀rẹ̀ sí jẹ́ sí rere mọ́. Gbogbo nǹkan táwọn ẹ bá dé ọ̀rọ̀ ayé wọn bá ṣe tánà dé wọn ni. Àfi tó bá jẹ́ pé mo bá ẹ̀jẹ̀ ò jáde lára ẹ̀. Àdàbí tó bá jẹ́ pé jọ́ tí wọ́n pa Mohbad, àwọn abiyamọ ò sunkún, wọn ò dìde, ló máa fi jẹ́ pé when I took the step to enter into that court, I didn't come out to ask for money. Mo rò pé I need to stand by what is right. Tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ṣe ń pa àwọn ọmọ tó bí nìyẹn, bẹ́ẹ̀ ṣe ń pa ẹ́ nìyẹn, irú owó yẹn wà ló fi ṣe nǹkan. I have my house, òun ni mo ti ṣòfò yẹn. It's getting messed up. Tó bá ti gba owó ẹ̀jẹ̀, lọ gbà á kó lọ fi tọ́ àwọn ọmọ ẹ̀, lọ gbà á kó lọ fi kọ́ ilé, lọ gbà á kó lọ fi ràkọ́sọ́nù ilé ẹ̀. Ìjọ tí kámà bá máa dé tógun tógun tó tẹ̀gẹ̀tẹ̀gẹ̀ tómi tómi tíná tíná will deal with you. I have sacrificed a whole lot. Mi plan láti wá bí tí mo wà yìí. Mi decide pé mo fẹ́ wà bí tí mo wà yìí. Mo fi gbogbo nǹkan tí mo ní mo fi búra. Mi plan ẹ̀ ní ìró. But I take it upon myself. When they put it before me that you have to stay here, we have to do it, I said, no problem. Ọmọ tí mo face. I didn't come out to show my weakness. Wọ́n ṣọ́ ọmọ mi lórí. Wọ́n lọ́kọ́ fẹ́ fi sèmi rọ̀. I did not stop. I still went to court against them. So to now think at this stage of my life with what I did, ìmọ̀ kankan fi wà ṣé wà bí àìlọ́pẹ̀. Mi fi àìsọ pé kọ́ fi clone the voice wù mí. Torí kí lè ṣe kí ni? Kọ́ lè mọ̀ pé mò ń jà fún justice níjọ́wọ́ síjọ́wọ́. Bí Nàìjíríà ṣe tó lé ní, tọ́ba ní kọ́ dárúkọ èèyàn méjì tó ṣì ń jà fún justice for Mohbad, ẹni tí ò bá ti dárúkọ èèyàn fábí wọn, ó mọ̀ pé nǹkan ti máa ṣe. So kí ni màá máa fẹ́ máa parọ́ fún? So I will now go criminal. So tí bá ṣe kiri yẹn, máa èmi tí mo wà nù court, níbo mo máa fẹ́ lọ lò tí bá ní mo create WhatsApp chat, owó wèrè mo fẹ́ gbà. Ṣé nítorí pé àgbàtà fẹ́ ṣe billboard, WhatsApp chat jáde ká tó ṣe billboard? Wọ́n ṣe WhatsApp jáde ká tó wọnú court. Kóòtù táwa yẹn ẹbí mo kàn lọ yọjú síbẹ̀ nígbà ẹ ṣáà ẹ bá sùn ẹgbẹ́ wù mí ẹgbẹ́ àwọn bá kò ní evidence ta kó lọ bẹ̀. You are sick upstairs. I'm not in your level. Tí bá ní evidence o, ọ̀ nígbà case ẹ̀ ní court. Tá a bá ní evidence, à ní challenge mo ní sue Inspector General Police tó ṣẹ̀ṣẹ̀ ìgbàṣẹ. Ṣe ibi kan lẹ́wà tí wèrè kan sọ pé ẹ sún IG tó bá rí ní court, ṣé mo dá lóhùn? Ìwọ ni wọ́n wá justice. So mo ní di ṣáàtì lẹ́yìn sí ìka tó wọnú court. Èmi tí mo ti wà ní court àti fẹ́ bẹ̀rẹ̀ ọ̀fẹ́ hearing máa jáde, àfẹ́ ṣe hearing on the 17. So what will I need this one for at this time? And somebody will deceive you that I'm part of which nonsense. Hey, you know, sorry. I am a human rights consultant. I'm a human rights ambassador. Ó ṣe Mélòó?
Méjì.
Thank you.
Ńlá méjì.
Thank you.
Yes, sir.
Kẹ́lẹ́ mọ̀ pé mi ò parọ́, I will show you here. Òun ló send kìíní ẹ̀ méjì sí mi. Ẹ̀kíní generator. Because at the end òun lè yí sí wọn ní kótà yìí. Ṣẹ́rí kò ṣe kó bí yára kìíní. Ṣẹ́rí bẹ́ẹ̀. Ṣé understand? That's to tell you. Èmi tí mo lè lọ máa play game tí mo gba insult. Initially, mo wá kọ́ sọ pé irú èmi mo lè máa play game. Ìgbà kan tẹ̀lé ìṣẹ̀lẹ̀ wá sórí TikTok. Justice Mohbad ló gbé mi lórí TikTok. Ẹ bèrè lọ́wọ́ that guy tó gbé mi wáyé. Said I will not come. Mo ṣe ṣí TikTok ilé tẹ̀ ń wò yìí. Mo fi lẹ̀ bẹ́ẹ̀ ni. No. My PA said, "Sir, do you have a team? Any social media tó bá jáde as a celebrity, a gbọ́dọ̀ bá wọn ṣí." Mo ní I won't. Wọ́n dẹ̀ ṣí jọ yẹn. Ó gbé wá. Wọ́n ní kí n wò ó. Wọ́n ní ẹ play òfìsí ah Mohbad ló láìpẹ́ yìí. Mo dẹ̀ I play ẹ̀ wà bẹ́ẹ̀ ìkejì. I left the account. So when the guy came to call, out to work with me severally, mo ní no, there is another lady, Tẹ́mi Ìdòwú lórúkọ yìí. Ìyẹn máa kéèké, "Mr. Yomi, please come." Mo ní no problem. Mi ì sí lórí TikTok tí mo ní mo fẹ́ join so break Justice for Mohbad. Pé mo fẹ́ padà, I want to fully enter into it. And the reason why I did that was because mi ì lè máa ṣe competition pẹ̀lú Ìyábọ̀. She never started Justice for Mohbad ahead of me. But I just like, no, it's not a competition. And I stayed away. When I had no longer Justice for Mohbad, Karimon saying, ìjà ló ṣẹlẹ̀, kí ni kan? I said, "No, this is pure nonsense. I need to come in. This case is going to nosedive." My heart is in the struggle. But mo mọra mi pé tí bá ti lè tara kọ̀ọ̀kan, mi ò ní padà. Tá a bá dẹ̀ ní irú àwa ta lè fèsì ẹ̀ báyìí, mo bá lè rí justice. Àwa ta lè fèsì ìjọba, ta lè máa bá wọn gbé wọn rìn. Àwa ta mọ̀ pa lè jà fún òótọ́ náà la lè fèsì irú case. Kò ṣẹni tí ò ní nǹkan kan background. Bó ṣe lè ṣe sí mi, ó yàtọ̀ sí bó ṣe lè ṣe sí mi. Àkọsọ́ pé messing up with me physically is like directly attacking the American embassy, attacking the German embassy, attacking Amnesty International, attacking Nollywood, attacking the ICOBA. So wọ́n rí pé ihun tí bàbá yìí ní nǹkan tó wà lábẹ́ ọwọ́ ipò gan. And then in spite of that, I pushed further. Tó bá jẹ́ pé mo announce ìjọba mo fẹ́ ṣe single one man protest l'Abuja ni, wọ́n máa disrupt it. But in spite of that, police came immediately. The PRO of the Abuja police led the team to come and attack me. That I should not do it. You saw it. I stood my ground. I walked out of them. I sat on the floor. I said, "Ẹgbẹ́ tí mo pè fún gbogbo yín báyìí." They had no choice. They abandoned ẹ filẹ̀. Mo kọ̀ báyìí pé mi lè bẹ́ sọ̀kù ìjọba ni. Tí máa ní control crowd wọlé, máa control crowd. Mobilization la fi ṣe jẹ́. You mobilize crowd, then the rest natural people will come in. Kéèyàn kan máa wò pé owó náà mo ṣe wá. Ọmọ mi wà ní struggle yẹn. You saw my son that day. Wọ́n fẹ́ fi fọmọ yẹn náà rán mi lọ ẹ̀wọ̀n náà. Ní London, èmi àtọ́mi lájọ wà lótútù mbẹ́. Ẹ bèrè lọ́wọ́ Tunisco. Tunisco had to give my son money. Kò sówó eléyìí tí mo lọ yìí náà. Ṣèbí lẹ́yìn kìíní kan ajá àbí kílẹ̀ orúkọ yẹn. Ó ní mi ò plan pé mo travel. Ó ní scammer. Ó ní torí pé mo mọ̀ pé àwọn ti dẹ páńpẹ́lẹ̀ fún mi ní Alágbọ̀n. Ó ní tí bá dẹ̀ wọ Alágbọ̀n mi ní jáde mọ́. Ó ní and I left immediately. So that means pé ẹni tí mò ń lọ bá nílẹ̀ nílùú òyìnbó yẹn kò mọ̀ pé mò ń bọ̀. Mélòó ni yín ló lè gbàlejò àwọn adájọ́ ń ja justice sílé tí ò sọ fún yín mò ń bọ̀? Do you know how I would have to behave kó tó lè gbà mí sílé London? And I can tell you for free, London tí mo lọ yẹn, orí ṣíà ni mo ṣì sùn kí n tó lè ṣe gbéra lọ sí Manchester. Bí mo ṣe wà yìí, ara ṣì ń ro stupid and bastard sí mi lára. Gbogbo èyí ṣì ń ro mí. Mo ní high blood pressure tí mò ń tọ́jú. I am always on amlodipine every day. I'm not supposed to be doing all of these things. Owó wo ló fẹ́ mú mi tí màá lọ sùn sí tí èlò lè fẹ́ fún mi? 4 days when I know there are criminals out there. The State Intelligence Department of Abuja FCT, they were like, we have to spend.
Much and extra money to put our officers to be protecting you because you are a national asset and you. Báwo ni ṣe máa lọ sùn sí sí òní dá? And they start, ẹ má lọ, ẹ má gbé o. They plant the media kó má gbé, kó má gbé protest yẹn. Àwọn media sọ wá pé, "Mr. Yomi, you don shake." They don all our editors just dey call us pé ká má gbé, ká má gbé, ká má gbé. Mo ní èmi kò fẹ́ kẹ́ gbé, tí má fẹ́ kẹ́ gbé, mo mọ tí má ṣe. Mo mọ wòlé tí má dálẹ̀, mo ṣe protest yẹn tí má ṣe ọ̀ ọ̀ máa gbé. Ẹ máa gbé story tí ẹ gbé kí ni. I know how the media works. I know some stories are inevitable, they must come out. Mo kọ́ báyìí mi ní máa dájọba aṣíwájú. Ẹ̀kọ́ ìmájì kò jẹ́ pé mi ni mo gbé fídíò jáde. Ẹ wo fídíò bọ́yẹ kidnap àwọn yẹn. Kí ni máa gbé fídíò bọ́ ṣe àwọn bá lè sọ̀rọ̀ lé wọ́n ṣe lù tó ṣe gbogbo ẹ̀ kó jẹ́ pé Yorùbá mi ló gbé jáde. Wọ́n á ṣiṣẹ́ lórí ẹ̀ tó kù, but they will still look for a way. Ah, bọ̀bọ̀ Yomi yẹn, let's find a way to punish him. Ó yẹ kó tiẹ̀ láǹkúrà kó mu fún wa personally. I want them to be serious. Push the case into court. The other evidence will come out. Àwa ń bí la ṣe prayer. Ẹ̀yin tẹ́ bá ní à ẹ̀ kí ni kan ògbó ṣe. Kí ló ṣe create láti fi ṣe kí ni? Tọ́wọ́ bá gbé jáde, àwọn ọlọ́mọ kan tọ́jọ́ ṣe tọ́jọ́ bára wọn jà tó ń gbàṣẹ àwọn jáde kí ìtẹ̀mí. I have enough evidence I've already used in applying in court. Our case is Hello, Miriam. Báwo?
Sir.
How are you?
I'm fine, sir. Ẹ̀yin kọ́, sir?
Àdúgbò ẹ Miriam.
Sir?
Àwọn nǹkan wo ni mo ní kí o bá mi sáré tà? Tá a fẹ́ tà ní gbé wọ́.
Generator. Generator.
Mélòó?
Méjì.
Thank you.
Ńlá méjì.
Thank you.
Yes, sir.
Ẹni mọ̀ pé mi ò parọ́, I will show your motivation. Ẹ̀yin tó jẹ́ pé that's who you are, you know who you do, you can continue to do the opposite. Kò lè kò máa jẹ́ tí kò jẹ́ ọ̀rọ̀ fún yín, kò dọ́nà tó. It's none of my business, I won't know. Wọ́n tó ń ṣàbòsí, ọ̀tọ̀ ní tó ń sọ bí ọ̀tọ̀ ní tó ń sọ lẹ́yìn. Continue with it. Ọmọ tó kú, ìṣẹ̀dá ọmọlọ́mọ millions, gbogbo orí àfi gbogbo orí tó jáde, ìṣẹ̀dá gbogbo orí tó béèrè fún justice ọmọ yẹn, ó máa padà dá yín lẹ́jọ́. Gbogbo ya dúró èrò yẹn, àfi tó bá ṣòótọ́ pọ̀ tó ń ṣàbòsí, gbogbo adúró èrò yẹn ni gbogbo ìtàlódì tí ìwà àti ìran àtọmọ ẹ máa bẹ̀rẹ̀ sí rí jáde láyé. Ẹ máa bá bára yín fọwọ́ tì because ẹ lè sọ pé ìwà important to millions of Nigerians that came out with their pain. And Mohbad must get justice. Àwọn ilé òjò ẹ má rò kókò lè ṣẹlẹ̀ mọ́. Torí pé láti kọ́kọ́ tú irọ́ wọn yẹn, ibi source irọ́ wọn yẹn láti fẹ́ ṣiṣẹ́ débẹ̀. Àwọn tó wà involve. Èmi tẹ́mi ń bọ́ta sọ fún yín pé àníṣe tó bá tú gbogbo ẹ̀ dáadáa. I am suspecting this baba, he has something ó lẹ́wọ̀ lẹ́rù. But not because of anything. Èmi kọ́ mo ní gbogbo tí mo tó fún mi ní reason. They did it voluntarily by themselves. Coming out to defend the kìíní kan Zomo, kìíní kan absurdity. Tìbí Zomo yẹn náà ló tún bẹ̀rẹ̀ pé òun máa jẹ́ ọmọ ẹ̀. Òun náà ló sọ pé fídíò yẹn ẹ̀ máa sọ gbogbo tó bá ti bẹ̀rù náà àti òun yẹn máa ṣe mistake pẹ̀lú interview. Èmi máa kọ́ gbogbo jẹ́ pé kí ni gbogbo ìjọba náà bẹ́ẹ̀. It's a like genuine conversation gbogbo wọn ni tọ́bi tó yọ kó ra wọn sí. Ilé máa mú gbogbo wọn, ara máa ní wọn, nǹkan máa ṣe wọn. Ní ọkọ̀ máa bí mo bẹ́ẹ̀ bí mo bá láìfù dé, kí ọmọ máa bèbí tí iṣẹ́ ti pẹ́, we know the truth. We know the truth. So whoever thinks pé just go ahead. Turn yourself in and let them investigate you. Àwọn máa fà á débi tó máa di wàhálà. Máa fà á débi tó máa di wàhálà tó máa sọ, ókè ẹ̀jẹ̀ àti ẹ̀wò fún ẹ̀yin náà ẹ̀jẹ̀ wá. Ìbí wọn lọ sọ pé ọ̀rọ̀ wọn yẹn. Tí a bá fà á débi ẹ̀ wá justice yẹn. What's wrong with you? Àṣegbọ́dọ̀ ṣe nìyẹn. Oyè yín, ẹ jẹ́ kí n máa fara gba ọ̀fà tẹ́lẹ̀ ìgbà lọ. Bọ́lá ṣe kọrin àjọ tèmi nìyẹn. Mo rò kókó lẹ̀. But they must push it. And again, ẹ̀yin tí a bá lè lọ ṣe, mo ti fún yín lórúkọ bẹ́ẹ̀.
Èmi náà máa ṣe tèmi, but ẹ máa fi dá tèmi nìkan. Ìwọ neutral person náà, èyí náà lọ ṣe bẹ́ẹ̀ pé tó bá jẹ́ pé èmi o, Yomi Fabiyi, mo bá wọn plan kọ́ ṣe WhatsApp bí ẹ pé irọ́ ni mo bá wọn plan o, kí nǹkan bá ṣẹlẹ̀ sí mi. Ṣùgbọ́n tó bá jẹ́ pé mi ò mọ̀ pa ẹ̀, ìwọ kí wọ́n tó sọ pé mo wà mo mọ̀ pa ẹ̀, àjọṣe ni, àjọ plan, kí nǹkan báyìí kó ṣẹlẹ̀ sí ẹ àtọ́gbọ́n ẹ, ẹ máa gbé jáde bẹ́ẹ̀. Wọ́n máa ṣe tèmi, ẹ máa rí tiwa gbé èmi ò ń dáyọ̀ náà mọ̀, mi ò ń parọ́ fún anybody. Simple and direct. So mo fẹ́ máa búyàn, mo ń gbéyàn kan lólè, mo fẹ́ máa ṣé ẹ fẹ́ máa bú tèmi púpọ̀ láàrin ẹni máa bú. Ṣé nígbà wàá gbórúkọ mi sórí íńtánẹ́ẹ̀tì? I'm a clean person. I do what I tàbá ní kọ́sí ń bú mi àtọ́sọ̀rọ̀ kò ń jà fún ẹ̀tọ́ yẹn. I'm not a criminal. I don't do criminal behaviours. I don't do such nonsense. So ẹ̀yin tèmi, ẹ má fọ rárá o, gbogbo ẹ̀ lẹ́ máa rí kò sí nǹkan tó ń lọ jìnnà. Not because they deserve my response, but because we are in the temple of justice. And if you are dealing with the public, then put some effort and let them know that you are really, really accountable. So simple. Ọ̀rọ̀ yóò lọ jẹ́ lọ. Within 2 or 3 days, ẹ máa rí, I will show you my evidence. Ẹ̀ tó bá mọ̀ kó o bí pé tó bá mọ̀ pé lóòótọ́ o, èmi ni mo bá wọn lọ kúkọ̀ WhatsApp chat yẹn. Sọ bẹ́ẹ̀ pé tó bá jẹ́ pé mi ni kíkọ́ báyìí bá ṣẹlẹ̀ sí fídíò kò sí wọn bá pé mi bá wọn kúkọ̀ bẹ́ẹ̀, kó jẹ́ pé wọ́n fúnra ẹ̀, ìwọ tó sọ pé èmi ni mo wà involve yẹn, kíkọ́ báyìí ṣẹlẹ̀ sí ẹ. It's simple. Pé mi ò ní fún yín evidence yẹn, máa gbé jáde fún yín. Màá ní ìjọba yín ṣàtúnṣe, máa gbé jáde. Èyí tí ò tó pé mi, tí ò tó pé mi, ó ti pè mí kí wọ́n máa búra on social media as an actor. Not because of anything. Mo bọ́ ta ọ́ ní kọ́ mo fi búra. Yet kò sápọ̀lé, kò sí respect fún mi. But because I've been, mo ti lose you. Ìmọ̀ tí mi gan wá kiri. I want to be humble, I want to be humble. Mo fẹ́ wà humble. Wúrà dáadáa tí nìkan tiẹ̀ kò wọ́ra mi wò. And I know some of my people tó máa wọ́n pé gbogbo àwọn ẹbí kan ṣe pé kọ́bá náà ìkọlù ẹ̀ dé orí TikTok kò fẹ́ lọ take over, give them the kọ fún ọ ní audience wọn, fún ọ ní chance wọn, kọ́ sọ fún àwọn wà bẹ́ẹ̀ kọ́ bá lóye àwọn fẹ́ cut wọn off. Ìdí tí gbogbo àwọn host yẹn ṣe ní attack mi lẹ́yìn pé kí wọ́n ṣe tó máa ṣe kémi ṣe, let's get justice and nǹkan tẹ́mi ṣe ọ̀tọ̀. Ọ̀dẹ àwọn tó wá sọ di, wọ́n ti sọ di àṣà, wọ́n ti sọ di kìnnì kan, àwa làwọn abẹ́, àwa làwọn gbólóhùn. Tó bá jí lóru, tó bá fẹ́ sọ̀rọ̀, tó lè sọ̀rọ̀ wọn kọ́. Èyí tó sọ níta tó rí mi sọ pé àtọwà gbádùn wà á mọ̀ lára ńgbà yẹn, wọ́n sọ fún yàn. So it's a different ballgame. So like we are focusing on the 17th of June. The media, everybody are going to be there. Àwọn tó tẹ̀lé sọ yẹn. Tó bá lóòótọ́ mi àti olè tó ń jà tiẹ̀, ó sọ pé tó olè tó ti ń jalè tiẹ̀. Olè tẹ́mi ń jà ní pé I am in court against the IG, Commissioner of Police and Police gbogbo Nàìjíríà lórí ọ̀rọ̀ Mohbad. Olè táwọn jà nìyẹn, olè yẹn làwọn media wa ń gbé. Òun ni mo ti pe pọ́ọ̀sì kọ́ba escalate olè táwọn ọmọ wọn tí wọ́n ń jẹ́ ẹ̀jẹ̀ ká béèrè. Àwọn ọmọ tó bí kọ́ gidi kọ́ gidi tó ṣe tó bẹ́ẹ̀ lọ lórí ọ̀rọ̀ Mohbad kọ́ fi hàn wá. So if you are with me on that, ẹ jẹ́ ká máa fèsì sí wa. Gbogbo àwọn yẹn distraction ni wọ́n. Àwọn kó bọ̀rọ̀ ṣáná fún ni wọ́n. But we know who they are, we know who they are encouraging. Àwọn tó bá láwọn kan tó bá ti commit, wọn fọwọ́ bò wọn lórí wọn pa. Àmọ́ òótọ́ tó lè sọ. Àmọ́ wọn tó bá fẹ́ pa wọ́n yàn wọ́n máa fi ṣọ sí. Àmọ́ àwọn tó ṣiṣẹ́ bí fún wọn fọwọ́ ra wọn lórí because they are not honest. And kò ṣe level èmi lè máa ṣe lóko bẹ́ẹ̀ sì ti máa dákẹ́. Èmi ni mò ń go through pain. Kò yẹ kí n wà ní ìlú tí mo wà yìí. Ó yẹ kó ti parí case yẹn kí n ti face career. I just my own career. Àwọn ẹgbẹ́ mi ṣe premier, wọ́n lọ kí ni èmi sacrifice life àti iṣẹ́ tèmi. Ṣé wọ́n pọ̀ mi as an actor sí? But I can't go and film. Tí màá ti wà lè ṣe gbogbo mi. Gbogbo àwọn tó tó mi ni wọ́n ti ní YouTube channel. Èmi lọ fi ya fíìmù YouTube channel. Ṣé níbi ya fíìmù sórí YouTube ṣé mi lè rí Yomi Fabiyi TV? Time tó yẹ kí ṣé ni mo fi bá yín sáré gbélé. Ṣé yóò tó béèrè fún mi lọ́tọ̀? Gbogbo àwọn aláàlẹ́ sọ ìgbọ́ fẹ́ máa pè mí lólè ọ́fíìsì iṣẹ́ tiwọn. Ṣàjọjà for justice kan. So terrible, disgusting criminals, ungrateful lot. Mama take advantage anonymity of social media. Èmi mo lè sọ̀rọ̀ lórí Satan has done. Rádaràda. Lẹ́yìn tẹ̀mí, we'll see again. I will come back. Right later, I'll play game because I need to, I ṣáà ìwé òsín mi ní sáré ọ̀nà òbí tèmi. Maybe if you raise the fund, I will move forward with the case. So, thank you all for coming through. I appreciate you all. Your motivation.
So,
New
Gẹ́gẹ́ bí olórí ẹbí ṣe sọ nígbà tó ní pé ká lọ ṣe protest, lóòótọ́ ó fi wá, ó ti mọ̀ pé òní wá, ó ti wá gọ̀rọ̀gọ̀rọ̀. Àwa náà dúró wájú àwọn gọ́ọ̀mẹ̀ntì.
Olórí ẹbí kọ́ ló sọ bẹ́ẹ̀, onílé ló sọ bẹ́ẹ̀ o. Olórí ẹbí kọ́, onílé.
No, mo ní onílé, onílé.
Olórí ẹbí ló dákọ.
Sorry, it was a speech, wrong speech, yes. So ó fi wálẹ̀ náà, a kò lo initiative wa láti mọ bí a ṣe máa tètè kúrò bẹ́ẹ̀. Ibù gan níbẹ̀ gan wọ́n fẹ́ fọgbọ́n mú arífá mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Onílé ló mọ bó ṣe fọgbọ́n fa arífá pé jẹ́ ká kúrò, jẹ́ ká kúrò, tá a fi gbabẹ̀ lọ sí kúrò nine. Now, ó kàn ó sọ gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. If you want everything to scatter, ká kó scatter gbogbo ẹ̀, ká scatter gbogbo ẹ̀. Sórí tó máa ń ṣe ní Àbújá.
Ó wo bí ẹ ṣe suspend ẹ jẹ́ ẹ ti jẹ́ ìta àfa yìí, mo sì máa fún yín láàyè.
Mo ti gbọ́.
Ọ̀kan máa fún onílé láàyè, máa fún wọn láàyè, a máa fọ́ gbogbo ẹ̀, ẹ má ti fọ́ nǹkan kan for now.
Mo ti gbọ́ sàyẹ́dẹ̀ mute for now.
Ẹ sì jẹ́ fọ́ tọwọ́ tèmi ná, ẹ sì jẹ́ fọ́ tọwọ́ tèmi, kò tí ì kàn yín. Mo sì máa fún yín láàyè bí báyìí, bó jẹ́ 2 days la máa fi ṣe, ẹ máa fọ́ everything. Kó tó ju yín rí lọ́hùn, tó rí bí tó rí lọ́hùn, tó fi ń pè mí lólè, tó fi ń pè mí lólè pè mí sanwó fún ẹ, a sì máa fọ́. Ṣé activist, ṣé leader nìyẹn? O kó àwọn ọmọ lọ́bì kan, ìwọ tó pèrè ń leader, o sá lọ, o sọ fún ẹnìkan, kó tẹ̀ jẹ́ onílé ló pè sẹ́gbẹ̀ẹ́ nínú ibẹ̀ yẹn, ipò onílé má yẹ káwọn yòókù mọ́ o. Onílé máa mo ní flight ní 10 o'clock ẹ, máa control ẹ, ìwọ handle ẹ. O dẹ̀ o kó àwọn ọmọ ọlọ́mọ lọ́bì kan, ìwọ dẹ̀ sá lọ, o dẹ̀ fà wọn yẹn síbẹ̀, fẹ̀mí wọn wéwu. Ṣé leader nìyẹn? Ṣé leader nìyẹn? Are you a good leader? Absolutely no, you are not a good leader. O kì í ṣe good leader. Mi ò lè ṣe irú ẹ̀ láéláé. O rí bí mi ṣe máa ń lead àwọn tó ń tẹ̀lé mi ni? Ṣé o lọ́pọlọ ni? O rí bí mi ṣe máa ń lead àwọn tó ń tẹ̀lé mi? O rí bọ́bọ́ mo fi ń lead wọn ni? Ṣé o sì mọ mẹ́rin?
Nìkan ló ti sá fún wálé o. Ṣẹ́rí fi King White nígbà tí wọ́n ṣe ká lọ. Èmi ni weakness oyè yìí. Wọ́n dẹ̀ ní àlẹ́ ò má bọ̀ ní court, àwọn wà nǹkan tí bá sọ fún yín pé mo débẹ̀, mi ò bá wọn lọ́sẹ̀ wá sọ pé àwọn ti travel, àwọn ti kúrò Nàìjíríà. Náà níbẹ̀ bá ṣe ṣe kọ́ọ̀tì tán, àwọn King White láti máa trace mi. Inú báǹkì ni mo wọ̀ tí mo wá fi ń pè kó tó di pé àwọn security yẹn wọ́n ṣàlì. It's not the first time, this is the fourth time I am telling you, but ọ̀rọ̀ ṣì ń bọ̀, ẹ ti dín ká ní sùúrù, a ní sùúrù for now.
All right. Aláyọ̀.
Bẹ́ẹ̀ sà, ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo ilé, mo máa ń ràn ọkọ mẹ́ta.
So,
Ẹ má ẹ má kọ̀ bá
tó bá sí please let me, please, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ n sọ̀rọ̀ ẹ tó. No, I'm not coming.
Nǹkan tó ṣe ó wà Ní láti máa kọ́.
I'm coming. Ẹ má jẹ́ kí lose thought of line mi.
Ó yá, ṣe kí á kọ́mọkọ́mọ yá.
All right.
Ṣe kíákíá.
Gẹ́gẹ́ bí olórí ẹbí ṣe sọ nígbà tó ní pé ká lọ ṣe protest, lóòótọ́ ó fi wá, ó ti mọ̀ pé òní wá, ó ti wá gọ̀rọ̀gọ̀rọ̀. Àwa náà dúró wájú àwọn gọ́ọ̀mẹ̀ntì.
Olórí ẹbí kọ́ ló sọ bẹ́ẹ̀, onílé ló sọ bẹ́ẹ̀ o. Olórí ẹbí kọ́, onílé.
No, mo ní onílé, onílé.
Olórí ẹbí ló dákọ.
Sorry, it was a speech, wrong speech, yes. So, ó fi wálẹ̀ náà, a kò lo initiative wa láti mọ bí a ṣe máa tètè kúrò bẹ́ẹ̀. Ibù gan níbẹ̀ gan wọ́n fẹ́ fọgbọ́n mú arífá mọ́lẹ̀ bẹ́ẹ̀ ni. Onílé ló mọ bó ṣe fọgbọ́n fa arífá pé jẹ́ ká kúrò, jẹ́ ká kúrò, tá a fi gbabẹ̀ lọ sí kúrò nine. Now, ó kàn ó sọ gbogbo ẹ̀, wọ́n ṣe gbogbo ẹ̀. If you want everything to scatter, ká kó scatter gbogbo ẹ̀, ká scatter gbogbo ẹ̀. Sórí tó máa ń ṣe ní Àbújá.
Ó wo bí ẹ ṣe suspend ẹ jẹ́ ẹ ti jẹ́ ìta àfa yìí, mo sì máa fún yín láàyè.
Mo ti gbọ́.
Ọ̀kan máa fún onílé láàyè, máa fún wọn láàyè, a máa fọ́ gbogbo ẹ̀, ẹ má ti fọ́ nǹkan kan for now.
Mo ti gbọ́ sàyẹ́dẹ̀ mute for now.
Ẹ sì jẹ́ fọ́ tọwọ́ tèmi ná, ẹ sì jẹ́ fọ́ tọwọ́ tèmi, kò tí ì kàn yín. Mo sì máa fún yín láàyè bí báyìí, bó jẹ́ 2 days la máa fi ṣe, ẹ máa fọ́ everything. Kó tó ju yín rí lọ́hùn, tó rí bí tó rí lọ́hùn, tó fi ń pè mí lólè, tó fi ń pè mí lólè pè mí sanwó fún ẹ, a sì máa fọ́. Ṣé activist, ṣé leader nìyẹn? O kó àwọn ọmọ lọ́bì kan, ìwọ tó pèrè ń leader, o sá lọ, o sọ fún ẹnìkan, kó tẹ̀ jẹ́ onílé ló pè sẹ́gbẹ̀ẹ́ nínú ibẹ̀ yẹn, ipò onílé
Má yẹ káwọn yòókù mọ̀ ọ́. Onílé máa mo ní flight ní 10 o'clock ẹ̀, máa control ẹ̀, ìwọ handle ẹ̀. Ó dẹ̀ ó kó àwọn ọmọ ọlọ́mọ lọ́bì kan, ìwọ dẹ̀ sá lọ, ó dẹ̀ fà wọ́n yẹn síbi, fẹ̀mí wọn wéwu. Ṣé leader nìyẹn? Ṣé leader nìyẹn? Are you a good leader? Absolutely no, you are not a good leader. O kì í ṣe good leader. Mi ò lè ṣe irú ẹ̀ láéláé. O ò rí bí mi ṣe máa ń lead àwọn tó ń tẹ̀lé mi ni? Ṣé wò lọ́pọlọ ni? O rí bí mi ṣe máa ń lead àwọn tó ń tẹ̀lé mi? O rí gbọ́gbọ́n mo fi ń lead wọn ni. Mi ò tí mọ mẹ́rin.
Ọbẹ̀ nìkan ló ti sá fún wọlé o. Ṣẹ́rí fi King White nígbà tí wọ́n ṣe tá à lọ. Èmi ni weakness ó yẹ yín. Wọ́n dẹ̀ ní àlẹ́ ò máa bọ̀ ní court, àwọn wà nǹkan tí bá sọ fún yín pé mo débẹ̀, mi ò bá wọn lọ́sẹ̀ wá sọ pé àwọn ti travel, àwọn ti kúrò Nàìjíríà. Náà níbẹ̀ bá ṣe ṣe kọ́ọ̀tù kan, àwọn King White láti máa trace mi. Inú báǹkì ni mo wọ̀ tí mo wá fi ń pè kó tó di pé àwọn security yẹn wọ́n ṣàlẹ́ ìsìn. It's not the first time. This is the fourth time I am telling you. But ọ̀rọ̀ ṣì ń bọ̀, ẹ ti dín ká ní sùúrù. A ní sùúrù for now.
Alright. Aláyọ̀.
Bẹ́ẹ̀ sà, ẹ kú ọjọ́ mẹ́ta gbogbo ilé, mo máa ń wà nǹkan mẹ́ta. So
Bìkọ́ mọ́ mi ló jẹ́, àbúrò mi ló jẹ́, orí ẹ̀ ti bàjẹ́, orí ẹ̀ dàrú. Kò yẹ kó èmi ọwọ́ tó fúnyàn ní tó fàyàn sókè, èmi mo fà ẹ́ sókè nínú justice for Mohbad yìí. Mo jẹ̀yà ẹ, mo go through hell lórí ọ̀rọ̀ ẹ. Ìwọ irú ẹ ẹni àbátàkà fẹ́ra àtùpà ó nóun àjítọ́nà wò. Ìwọ ló tó wá fẹ́ gbẹ̀mí wọ́ kékeré ni ìwọ máa bẹ́ ẹ dànù ni. Wo ìwọ easy fún mi because odò tó tójú ẹni kún, odò tó bá tójú ẹni kún kò lè gbé èèyàn lọ. Ó ti yẹ, odò tó tójú ẹni kún lọ́rọ̀ ẹ kò lè gbé èèyàn lọ láéláé. Ó ti yẹ, kò lè gbé èèyàn lọ because ọmọ mi ló jẹ́, àbúrò mi ló jẹ́. Orí ẹ ti bàjẹ́, orí ẹ dàrú. Kò yẹ kó èmi ọwọ́ tó fúnyàn ní tó fàyàn sókè, èmi mo fà ẹ́ sókè nínú justice for Mohbad yìí. Mo jẹ̀yà ẹ, mo go.
To come with my NGO first. So it wasn't clear to them. I know I'm representing the NGO, but I wasn't pushing it forward. So this family and these people, they suffocated the movement with core justice fighters. Even àwọn Ìyábọ̀ yẹn tó yẹ pé bó ti yẹ pé NGO tiẹ̀, Pinky Lady is not for human rights. She went to sought the service of probably another NGO. They chased them out. Whatever it is they've done to them, they made her look abandon the stuff. And then look at what she was doing in the WhatsApp group. Go to the one gbé jáde. Very Dark Man is not the one. Kò ṣe ológun jáde. Somebody did and gave it to him. And he stood by it. But at the end of the day, did they allow him to press forward with it? Gbàrà tí Very Dark Man tó wọ́kọ́ wọlé J4M tó ní kiri. This musician tó ní frog voice, òun ló kọ́kọ́ gbé súnmọ́ náà. So practically, we are dealing with some terrible monsters. And the beauty of it is that irrespective of any of those musicians, bó ṣe rìn inú ayé ni mo rìn inú ayé. That's one of the gifts I am to this particular stuff. À ń ṣe bàjẹ́, à ń ṣe bí. Bó ṣe ń kọrin táyé ń gbádùn ẹ̀, mo ń ṣe fíìmù táyé ń gbádùn fíìmù mi. Mo ṣe ń ṣe fíìmù tó mọ̀ touch lives. Then the government and the system realize that this person is a young guy using his talents to reshape the society, and people have loved us genuinely. Because it's not something I just started doing when social media age. And I wasn't doing it like Asha and Bawashi. They saw me as one of those that were doing it with my heart. So actually the love and the bless and the stand. But of course, going into this human rights stuff, I have never even thought about it to open a fake account in my life, let alone set up blogs to start defending me. I will never, I won't.
Preso a 33 euro, prodotto
Going to all platforms and start raising causes fighting. No.
People that in their mind they know where they stand. They know how intelligent they are. They know how clean and clear their conscience are. They are not looking for pussies. They are not looking for unnecessary favor online. They are there to stand by what is right. They are there to fight for the young boy. They are here to see that we all come together in our different power and prowess, come together, synergize, and deliver on the word and the mandate justice. They are not in competition with me. Go and check. In most cases, individually,